Ǹjẹ́ ọmọ tó fi pilẹ̀ owó rẹ̀? Ǹjẹ́ ọmọ tó fi ń rìn ní àsìkí ẹ̀? Wọn ò dẹ̀ ń pa wọ́n mọ́ nísìn. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń wó lówó bàbá aláyé, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ rí bàbá aláyé. Àmọ́ ẹni tó bá wẹjú, ẹ̀rù máa bà yín. Bàbá aláyé. Ok, mo ní mo stop oko before 50 years of age. Torí pé mo rò ó ní. Èmi náà like oko. Kò sóbìnrin tí ò fẹ́ fólówó. Ǹjẹ́ o dàgbà lọ́dọ̀ olówó tó fẹ́? Ilé mélòó ló ti kọ́? Mọ́tò mélòó ló ti ní? Ṣé ó ṣí ṣọ́ọ̀bù fún ẹ? Of course, wọ́n máa náwó fún ẹ. But owó àná bọ̀ ni. Owó àná bọ̀ ni. But bóyá ọmọ tẹ́jọ wá graduate university torí kò lórí, kò tí ì dàbí bàbá olówó. Wà náà kì í ṣe set ẹ̀. Orí ló yọ ọmọ tẹ́jọ graduate. Tí obìnrin bá ti sọ fún ẹ tẹ́tí jọ ń keep ara yín, àbójọ́kùnrin tó sponsor obìnrin lọ sí school, ó sponsor lọ university, wá graduate tán, ó má ó bá gorí ẹ̀. Iṣẹ́ ni. Ẹ jẹ́ n ṣàṣírí Wàsíù díẹ̀ fún yín. Mo máa mọ Wàsíù pé tí mo ní láti London láti 80s. Wàsíù tó age tó ń pèrè, but wàhálà àti ẹ̀ nìyẹn. Kì í ṣòwò nìkan, àwọn obìnrin gan ń fi kún age ara wọn. Wọ́n ta. Ẹni tó pọ̀ wọ wa ló dàgbà sí ní straight. Ọkùnrin á rán ẹlòmíì lọ sí school. Á sanwó school ẹ̀. Wà wá jáde tán. Wà ní òfẹ́ bàbá láyé. Tí obìnrin ọkùnrin yẹn bá padà gorí ẹ̀ lẹ́yìn tó sọ language yẹn, ọkùnrin yẹn gan ò lè rógò lọ. Ara nǹkan tó bẹ̀rù, ara nǹkan tí mo bẹ̀rù tí mo fi sá fókódò ní olónìí nìyẹn. Ọmọ kékeré ń ṣe, àgbàlagbà ń ṣe. Àwọn èèyàn ò ṣe ájò wípé kó àwọn tá ní ṣọ́ọ̀bù mọ́, ájò okóòbò ni wọ́n ń ṣe. Lẹ ṣe rí obìnrin àgbàlagbà tó ń dètò ọmọdé náà, ó fẹ́ lo nǹkan lára ọmọdé ni. Ó fẹ́ ro nǹkan lára ọmọdé ni. Bá dẹ̀ ti lo ohun tí ó lò tán, á dump ẹ̀. Kí lọmọdé náà kọnu ságbàlagbà fún? Mo mọ bàbá elépo kan lẹ́kọ̀ọ́, yìí tí ìdárúkọ ẹni yẹn dòní yìí o, tí mo ní ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àwa ló ṣẹ́gun fúnbìnrin. Àwọn bàbá, àwọn ṣẹ́rẹ́, àwọn olówó Nàìjíríà yẹn nísìn, àwọn aráàlú òyìnbó wọn tó wá ń lò jù nísìn, including the politicians. Kò sí politician tó wọlé tí ò rí odidi èèyàn mọ́lẹ̀. Wọn ò kí alẹ́ sìn mọ́ ni. Láyé gbogbo Jonathan tẹ́tẹ́lẹ̀, ẹni tó máa gorí èèyàn nínú igbó tí fídíò máa gbọ́. Ó fẹ́ ṣe politician, rò pé lásán wọ́n ń ṣe politician. Ṣé pálápá àmì lásán wọ́n ń ṣe political ambition ní Nàìjíríà ṣá? Number one, ká tiẹ̀ kọ́kọ́ fi ritual sẹ́gbẹ̀ẹ́ kan, bó o bá lówó ò lè jẹ́ politics ní, ò lè ṣe politics ní Nàìjíríà. ISB dà ní iṣẹ́ tó máa ń rún yàn pátápátá ni. Lẹ ṣe rí pé ọmọ kékeré ò lè rí bẹ́ẹ̀. Ìtọ́ ọmọ kékeré tó fẹ́ tún Nàìjíríà ṣe ò lè débẹ̀ ni pé òun ò lówó tó yà àwọn tó fẹ́ lọ fẹnu bò wọ́n ni wọ́n ṣe àà lẹ́yìn tó bá gba result pé ìwọ ní constituency ìwọ ni wọ́n dìbò fún ọ, tó bá máa fi dábùjá pé kó lọ gba certificate, ò ní orúkọ ẹ̀ ń bẹ̀ mọ́. Bí wọ́n ti náwó náwó constituency wọ́n gbé fẹ́ lónìí. Bẹ́ẹ̀ dìbò kò kan Nàìjíríà, bẹ́ẹ̀ dìbò kò kan Nàìjíríà, kò kan wọn. ISB dà ló ń wọlé. Lẹ ṣe rí pé tó máa wọlé tó máa ń kálá fún gbogbo yín pátá. Bó ṣe èmi náà máa kálá náà. Mo ti fún yín lẹ́gùn jẹ́ pé kẹ́ ẹ dìbò fún mi. Ẹ ti ẹ mọ iye ilé tí mo tà tí mo ti fi bribe. Ẹ mọ iye owó tí mo ti yá báǹkì tí mo fi bribe. Bí má wọlé máa kálá fún yín. Ẹ ṣe rí pé àwọn èèyàn máa ń ká àwọn là sponsor láti Amẹ́ríkà tó máa rí jẹ́ fún mi. Nígbà tó máa wọlé, mo mọ iye dollars, èmi mọ́tò tó fi campaign. Kò lè rántí ẹ̀. Torí òun ò tí ì gèrè. Òun ò tí ì gèrè. Tó yẹ, òun ò tí ì jèrè. Lẹ ṣe pé wọ́n máa ń kálá, wọ́n máa débẹ̀. Owó tó ń gbà ní owó wọn ti pọ̀ jù.
Ibi tí àwọn ọba yẹn tún máa wicked dé, àwọn ni wọ́n tún mọ paráàlú òyìnbó. Bí wọ́n rò pé olówó ṣe blabla orí kínní, wọ́n ní à ó dẹ̀ wá ká fi ẹ́ sípò local government chairman lórí irọ́. Wọ́n fẹ́ gbà tọwọ́ ẹ̀ ní o lè wọlé. Wọ́n fẹ́ gbà tọwọ́ ẹ̀ ní. Ó mọ àwọn tó ṣẹlẹ̀ sí nílùú òyìnbó tó pé wọ́n padà báyìí, ìmí ti ṣọ́ọ̀bù ẹ̀ pa, ibi ò tiẹ̀ mí èkẹ́ mọ́. Because tí wọ́n bá lo bribe, kó tó bribe constituency, kó tó bribe ọba, kó tó bribe òṣèlú, bàbá ń gbẹ́jọ́ pé yóò ná fún bribery yẹn approximately nígbà tó ta lé ẹgbẹ́gbẹ́, ó ná bíi 1 billion. Èmi kan wá dé láwùlà, mo fi 2 billion mo fi dí ọba, ta ni yóò wọlé? Owó ni wọ́n ń dìbò fún Nàìjíríà. Ẹ dìbò fún wa, kí ló kàn yín? Wàláì, Tinubu ó rúdù fún wọn bó ṣe wà yẹn. Tinubu ó lo 20 years in Nigeria. Ṣé pé because òun ni olórí APC, wàláì kò ní gbé ìjọba lẹ̀ fún yẹn kankan. So ẹ má bu olóṣèlú ọ̀rẹ́ yín ó tó ẹ campaign fún ìgbà tó débẹ̀ kò rántí wa mọ́. Ẹ mọ iye owó tó fi ríìgì kó tó débẹ̀ ni. Wọ́n ṣe mọ́ làwọn náà ṣe mọ́ fún yín ní gaàrí àtẹ̀pà. Ibi ẹ ti jẹ ọ̀la dóònà ibi tí Nàìjíríà dé, wẹ́dà ẹ reject wọn wípé ẹ nígbà bribe, wọ́n ti mẹ́ni tó máa wọlé. Ẹ̀kan dààmú ara yín ni torí pé ẹnu wa ò kò, because ẹnu ò kò. Ṣé ìyẹn ló máa dúró tì? Nàìjíríà ò dáa, olóṣèlú ò tọ́jú, olóṣèlú sì tọ́jú family ẹ̀ gan. Ṣé wọ́n rí yín ni? Tẹ́ bá ń gbọ́ ojú ẹkùn pọ́n, àwọn olóṣèlú ló ń jẹ́ bẹ́ẹ̀. Irú ẹkùn lé, àwọn olóṣèlú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó wá lọ bá rí ìdí ìmù ẹ bàbá ó ríṣẹ́, ó fẹ́ gba físà, ẹ gbọ́ wọlé mi lórí àdúrà rẹ ò lè gbà lórí ẹ̀ torí olóṣèlú làwọn olówó wọn ń ṣiṣẹ́ fún. Àṣírí iṣẹ́ gangan, awo iṣẹ́ lọ́dọ̀ pásítọ̀, àwọn olówó ló ní. Wọ́n kàn máa pẹ́ ní orúkọ Jésù, take your blessing. That is Baba Churches and Affairs. Nígbà tí mo play video lánàá tán ni wọ́n mọ ẹ̀gbọ́n wọn láyé àjẹ́, pásítọ̀ kan wà lára wọn tó sọ pé ó bògo òun jẹ́ ọdún 8 lòún fi wà lórí òkè, ogun rẹ̀ dẹ̀ tí ì ṣẹ̀ náà kò lè ṣẹ̀, orí òkè ò ṣẹ́gun kankan. Mo dẹ̀ ń lọ orí òkè lọ gbàdúrà, orí òkè wèrè wo lẹ̀ ń lọ? Ẹ ń bá mọ owó èlò ní prayer Nàìjíríà. Mo ti sọ fún yín rí sórí CAC kan tó wà ní Bishop Phillips Ìbàdàn nígbà tí mo kúrò láti London lọ ṣọlídé. Eventually ẹni tó mú mi lọ, commissioner for women affairs, màmá mi kọ́ lọ́nba mi fọ̀run kẹwọn ni wọ́n sọ pé kí n nìdó lọ́dọ̀ pásítọ̀ yẹn, adé something lẹ́yìn Bishop CAC. Mo dẹ̀ nígbà yẹn mo ń gbé ní London. Bàbá yẹn ó ní bus quarter, the main church ẹ̀ tóbi gan, but ó ní kànga nínú church yẹn táwọn èèyàn máa ń fa mi bẹ́ẹ̀ nínú church kankan. Church tí n bá blast wòlíì mi báyìí, ẹ máa wò pé Ọlọ́run ò pè wọ́n, oníṣẹ́ ibi ni gbogbo wọn pátá, including tí n bá ṣe iṣẹ́ fẹ́ MFM Adébóyè Facebook, ó ti bí ó ṣiṣẹ́ pastor sẹ̀, but má wà tọrọ nǹkan lọ́wọ́ mi, àfa má wà tọrọ nǹkan lọ́wọ́ mi, torí Ọlọ́run ò pè kankan nínú yín. But àwọn tó bá ń tẹ̀lé mi á tí mo story yìí. Mo bá lọ Nàìjíríà fún holiday ní mọ́mì bá ní káwọn mú mi lọ. Pastor Adé something wọ́n pè ní Bishop Phillips ní kọjá Ìwó Road. But main church, a very big church, oníkànga. Àwọn tó bá mọ̀ wọ́n ti mẹ́ni tí mò ń sọ. Mi wà ọ́fíìsì ẹbí bus quarter tó kọ́ báyìí ni. Ìgbà tá a wá débẹ̀, wọ́n á ń ṣe ìsọjí. Ní wọ́n bá kún táwọn gbé gò mi sókè ní orúkọ jẹ́, wọ́n ń rọ̀jò àdúrà yìí ó pọ̀. Aráàlú òyìnbó tèmi ò mọ̀ pé nǹkan ń bẹ bí ẹran ìyá Òṣogbo, nǹkan ń bẹ. Mo bá dìde, mo wá ń pe àwọn tó ń lọ pé ẹjọ́ ẹ fún mi náà ní ìgò omi, ẹ bá mi ra rágólìs. Wọ́n ń rọ̀jò àdúrà. Bàbá o, Ọlọ́run o, Ọlọ́run. Etí bàbá yẹn ó ń dáyàn kan dó lọ́fíìsì ẹ̀ tó ń dá lóhùn.
Etí wọn wá gbúrí pé mò ń pọ̀ ọmọ kan kó bá mi ra golis. Ó bá pè mí pé kí mo fẹ́ fi rágólùsì ṣe. Mo ní wọ́n ń ṣèsọjí nínú ṣọ́ọ̀ṣì, níwájú ṣọ́ọ̀ṣì, èrò dẹ̀ pọ̀ gan. Wọ́n dẹ̀ nìkan na ìgò omi sókè àti sì ń gbé ìgò omi yẹn lọ fáwọn ọmọ ọmọ mi. Bàtí pásítọ̀ tó ní ṣọ́ọ̀ṣì máa dà, ó ní mi ní ìdí. Ó láwọn yẹn níwájú Ọlọ́run, ó ní bó ṣe máa pariwo kú nìyẹn. Ó dẹ̀ tó mọ wé ló mọ wé CAC ní Bishop Phillips. Jẹ́ ń tẹ ìdárúkọ pásítọ̀ yẹn, Pásítọ̀ Adékúnlé. Ní ọmọ bòyí ti kú báyìí tí wọ́n jù mí lọ ń gbà yẹn. Bóyá kájé group ṣe pé daddy daddy lẹ mọ́ ń pè wọ́n. CAC, Christ Apostolic Church by Pastor Adékúnlé. Bó ṣe dárúkọ láti get mo ti sọ story yìí for years lórí Facebook. Bá dẹ̀ gbọ́, ó ní kí n lọ jókòó pé ṣé mo bí mo rí àwọn tó fẹ́ wá rí àwọn ibi mo rí mọ́tò tán gbé wá báwọn politician, commissioner tó mú mi wá nǹkan kan báyìí. Ah, meanwhile, aráàlú òyìnbó wọ́n ń rọ̀jò àdúrà. Bàbá ní má bá wọn join. Nígbà tí mo wá wọlé, bàbá ní nǹkan báyìí la máa ṣe, a máa rẹran, a máa ṣe kinní kan níwájú ọlọ́mẹta. Bàbá yẹn dẹ̀ wọ dra tébù tó wọ̀, ó dẹ̀ gbé ìkòkò dúdú jáde. Orí èèyàn tí ọṣẹ dúdú àtòwò ẹ̀yọ, ó dẹ̀ bu ọṣẹ yẹn fún mi. Àṣà aráàlú òyìnbó ṣe máa àwọn ọmọ wa máa béèrè why why. Máa mo ní, "Daddy," mo ní, "kí ni ìjọ agbárí ènìyàn?" Bàbá ní ìran àjìyọ̀ ni. Bàbá ní ṣòro pé kéèyàn wá ṣọ́ọ̀ṣì kó máa pè ní orúkọ Jésù. Ní tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn pásítọ̀, àwọn olówó ni wọ́n ń ṣiṣẹ́ fẹ̀yìn máa pariwo kú ni. Wọ́n bá ní pé kí n wẹ̀ lẹ́yìn church. Ìgbà tí máa débi abẹ́ ọ̀gẹ̀dẹ̀ tí máa fi wẹ̀, mo ṣe tún ṣe da ẹsẹ̀ lé ìgò, ẹ̀jẹ̀ ṣe bàlàbàlà. Ibi táwọn èèyàn ti ń wẹ̀ lẹ́yìn church, báwo ni ìgò ṣe ya mí lẹ́sẹ̀? Dàbí kí wọ́n nídìí ẹ̀jẹ̀ mi lórí ibi tí mo ti wẹ̀ yẹn. Wọ́n ṣàbá mi treat ẹsẹ̀ mi. Àpá yẹn ibi ẹsẹ̀ mi báyìí látẹ̀lẹsẹ̀ ni. Ìgbà tí mò ń lọ, wọ́n ní kán fa omi nínú church, nínú kànga church kan bù fún mi. Meanwhile, commissioner tó wá mú mi lọ, nígbà tá à ń padà, wọ́n á sọ fún mi pé ṣé mo lè mú omi yẹn? Àwọn náà mú mi lọ o, wọ́n máa ń ṣiṣẹ́ lọ́dọ̀ Adékúnlé ni o. Wọ́n tún mi léèrè pé ṣé mo lè mú omi yẹn. Mo ní kí kànga tó wà nílé church, wọ́n ní ejò wà nísàlẹ̀ kànga yẹn. Ipa àwọn máa ń ṣiṣẹ́ lọ́wọ́ pásítọ̀ yẹn, but àwọn kì í mu omi kànga yẹn. Ṣé ẹ ti get kìíní? Ẹ tó máa ń lọ church yẹn, kànga yẹn ṣì máa wà ń bẹ̀. Àárín báwo lèèyàn ṣe gbẹ́ kànga sí àárín inú church? Ó wà ní center báyìí. Ibi tó ti ń jókòó ọkùnrin tó bẹ, kànga wà bẹ́ẹ̀ báyìí. Ẹ̀rù ayé bá mi. Mo wá délé. I think I was in my 30 years, ó dà pé bíi 30 years ní age mi ń gbà yẹn. Ìgbà tí mo dé UK, mo á ń rò CAC. Picture yẹn ṣàwọn àpá ìkòkò dúdú. Mo rí orí èèyàn, wọ́n ní ẹ wọ́n á kọ́ṣẹ́ ọṣẹ ibẹ̀, wọ́n ti bu ọṣẹ kí n fi wẹ̀. Mo fojú mi má pẹ̀ ni o. Mo á débi tọ́ní kí n ti lọ wẹ̀ lẹ́yìn church gangan tí ń ṣe inú igbó. Ọ̀gẹ̀dẹ̀, wọ́n gbin igi ọ̀gẹ̀dẹ̀ bẹ́ẹ̀. Mo fẹ́ wẹ̀ báyìí. Mo dẹsẹ̀ dégò. Ẹ̀jẹ̀ ṣe bàlàbàlà. Wọ́n á fẹ́ ra bottle, wọ́n ṣe ìsọjí. Wọ́n ní ìsọjí ọlọ́jọ́ 14. Wọ́n ní wọ́n á ràgò kí n má ro omi pé that is not my position. Báwọn yẹn máa pariwo kú. Kí ló ń ṣẹlẹ̀?
You know why I hate churches? Díẹ̀ nìyẹn tó bá di gẹ́gẹ́ mi máa tún sọ experience mi pẹ̀lú wọn. Ọlọ́run má jẹ́ kí ogun léèyàn téèyàn fi lọ bá wọn. Redeem tẹ́ ẹ̀ sọ pé owó tẹ́ ẹ dá ló fi kọ́ yunifásitì, á sọ pé owó tẹ́ ẹ dá ló fi kọ́, owó àwọn olóṣèlú ni. Ẹ̀yin kọ́ lẹ ẹ̀yin àwọn akúṣẹ̀ tó méjì Redeem, ó ní kán sọ owó school, ṣó mọ̀ yẹn rí ni? Ẹ kì í rí lásán rock ni, ẹ rí àwọn MFM ni, ẹ rí Esther Ajayi ni. They are working for politicians. Kódà àwọn charter plane ni wọ́n fi ń kówó jáde fáwọn politician ni. Yes. Tí wọ́n olóṣèlú ní private plane, wọ́n fi ń kówó yín jáde ni. And there is a control. Jẹ́ kí n fún yín experience kan. Paris ló ti ṣẹlẹ̀. Ìlú wo ni mo ń lọ tí mo ní stopover? Mo ní stopover in Paris. Any country tí má dẹ̀ ti ní stopover, mi dẹ̀ pé mo ní EU passport. Tí má wò pé mo lè lọ check out kí n sẹ̀ níta or kí n lọ book hotel níta kí n sọ tó máa fi lọ catch plane. Meanwhile, mo wá rí àwọn ọmọ francophone, àwọn ọmọ Abidjan, Togo, ẹ̀pọ̀n náà pọ̀ ní Paris. Lára wọn tó jẹ́ Yorùbá wá pé Mama Esabod, Mama Esabod, ah, ní arrival, èmi ti check out. Bí a Paris náà mo dẹ̀ ń lọ mímọ́, but Paris kọ́, mo ní stop over ni, but mo check out, mo lè fi pálí mi check out kí n fi jáde, kí n dẹ̀ wọlé padà. Mama Esabod, wọ́n bá ṣàyàn fọ́tò, ń bá sọ, mo ní ibo lẹ̀ ń lọ, ṣé ẹ̀ ń lọ sí country wo ni mò ń lọ, bóyá Canada ni. Mo ní ṣé ní stop over ní ìkànnì wọn wá sọ ní káwọn ò ní stop over mama. Àwọn wá pàdé àwọn cleaners tó ń ṣiṣẹ́ nínú airport. Tẹ bá kàn rẹ̀ lómii, ẹ ó péré ẹ̀ ní TikToker, ó péré ẹ̀ ní skit maker. Ibiṣẹ́ náà láyọ̀ ń ṣe. Wọ́n kọ́lé 300 million, 400 million tó wà lẹ́yìn ọ̀fà yọ̀yẹ̀ lọ. But they must do something as a cover up. Ó dàbí ẹni tó ṣoògùn owó tó ń ta mọ́tò ni. Mọ́tò yẹn gangan kan ló ń tà. Because people will challenge his or her revenue. Bá ní ẹ wá pàdé cleaner. Mo ní ṣe ń ṣe bí wọn láwọn òṣìṣẹ́ ń bí. Kò tètè yé mi. Wọ́n ní wọ́n ń gbọ́jà bọ̀ fáwọn ni. Ipe cleaner tó ń ṣiṣẹ́ níbẹ̀, wọ́n á gbà. Wọ́n á ẹni wọ́n ẹbí wọn ò ní gbà. Ẹni tó ń bọ̀ yẹn á jù sínú bin nínú airport láti Nàìjíríà. Ṣé ìtọ́ fi ń gbọ́jà wọlé ni? Ẹni yẹn máa ṣe bí ẹ pé á ju nylon bag yẹn sínú bin or whatever. Cleaner yẹn wá ṣe bẹ́ẹ̀ pé òun ń kó bin. Ẹ̀ pé mi dẹ́ wà curious. Eventually àyà fọ́tò mi, fọ́tò wọn jáde do ní school business wọn. I wish them best of luck. Ìtumọ̀ tó láti sọ fún yín wípé ọ̀pọ̀lọpọ̀, I want to be like somebody on social media, especially gbogbo àwọn skit makers ẹ̀. Ẹlòmíà á rí fíìmù mi lẹ́ẹ̀kan, á lóun kọ́lé millions. Tó wà lẹ́yìn ọ̀fà jọ̀gẹ̀ lọ. Ọdún ṣe máa sọ pé ẹni tí ò bá mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ṣe é gbé tí ń là, ó máa sáré kù ni. Èmi ò gbàdúrà owó púpọ̀ láyé mi. Mi ì gbàdúrà kí n jẹ́ billionaire láyé mi. Torí nínàkúnà ni mí, kó ṣe lọ́n kó ṣáà máa fún mi nígbà mo bá fẹ́ náà. Ìtẹ́lọ́rùn. Mo wá tún sọ, mo ní but tẹ́ni yẹn bá gbé bí yẹn, ó máa jáde through custom. Torí ẹ rí i pé gbogbo àwọn tó bá ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, wọ́n máa gbé báàgì wọn through custom. Àwọn tó ń kólẹ̀, wọ́n á gbé through machine. Ẹni kíni? Ó ní gbogbo àwọn custom yẹn wọ́n ti fún lówó. Ó ní wọ́n mọ counter tí wọ́n máa lọ. Ah! Ní Paris náà. Ah! Cleaner. Gbogbo business ló dá láyé.
Ò bá ná kì ò bá ṣe 419, ó ṣe dá dó o sì máa jìyẹ lọ́jọ́ alẹ́ o. Drug. Tẹ́ ẹ bá lọ sí orí Instagram, bọ̀bọ̀ kan máa ń ṣe documentary. Kí n fi kàn yín. Àwọn ọmọ yẹn máa sùn, wọ́n á ti mú wọ́n wá dorí kodò bó ṣe máa ń sùn ní, wọ́n á kó fúrò sókè. Wọ́n ti lẹ́gbẹ̀ẹ́ títí wọ́n ti sùn lọ. So bọ̀bọ̀ yẹn tẹ̀ láti clean wọn. Òyìnbó ni ẹni yẹn ó ń clean wọn off the street. Màá máa fojú wí pé ìyá kan ló bí àwọn ọmọ yìí. Ìgbà tó bí tó lóyún wọn tó bímọ wọn kíkú ewu ọmọ. Wọ́n lọ primary school, ó lọ gbé wọn. Wọ́n lọ secondary school, ó lọ gbé wọn. Ọmọ wa dàgbà, ó dìdàkudà by drug. Ẹni yẹn máa interview wọn báwọn ṣe get involved mí àní láti school. Kí lẹ̀ mú wọn á ní ìmí àti ẹ̀ máa fi rán gbogbo máàkì program yẹn. Mi lè ṣe kí n má wò bọ́bọ́ yẹn, màá dẹ̀ máa wò báyìí, màá máa wo program yẹn. Mo máa ń ṣépè fáwọn tó máa ń ṣe gbàná ni. Cool money, ọkọ mi, how are you? Because àwọn tó ń ṣe gbaná yìí lẹ́bi sìnsìn ẹ̀yin tẹ́ ń gbé. Àní white ẹ̀ kúkú ṣe 419. Torí 419 ní ìsìn tó jó wa lójú ní ṣẹ́ngbà tó ń gbá mi tí Yahoo gbá mi tó ń gba €60,000 lọ́wọ́ mi ní 3 years ago látòrí Instagram. Mo lawọ́ mi mo fi wà nítorí wa lójú ń rí ni. Ṣẹ́lòmí lè ṣe fún mi mọ́. Táwọn tó gbá mi tó ń ṣe ṣáàtì fún mi, àwọn kọ́ ibi táwọn mú mi lọ ni wọ́n ti gbà lọ́wọ́ àwọn kìnnì kan. Ṣé mo kú nítorí ẹ̀? Because Ọlọ́run ló lówó. Ọlọ́run ló lówó náà. Tẹ́ ẹ bá rí wọn lẹ́gbẹ̀ẹ́ títì báyìí, tí ẹ bá rí wọn, but ẹ rántí pé ìyá kan ló bí wọn. Nígbà tó máa fi wọ 16, ìyá yẹn máa sọ pé mi mo lọmọ ọkùnrin. Pẹ̀lú bí gọ́ọ̀mẹ̀ntì ṣe try, mi ìmọ̀ nípa ti Nàìjíríà o, ó rẹ̀ kí wọ́n try Nàìjíríà náà láti clean gbaná. Ó ti bá yí ọmọ ológo mi jẹ́, ọmọ mi ò dáyé àti bàbá ẹ̀ mọ̀ mọ́, títí lọmọ mi ń sùn. Àṣírí ẹ wo lady tí wọ́n fi gẹ ìyá alájẹ ní Èkó lẹ́nu ọjọ́ mẹ́ta tí wọ́n mú fún gbaná, àṣegbáná ló ń ṣe. Àwọn yẹn ni kẹ́ lọ́ máa bá kán adopt yín. Mo ń ṣiṣẹ́ owó tèmi ni, mi ń ṣe yahoo, mi dẹ̀ ta drug. Màá máa fi owó orí ṣiṣẹ́, màá kó fún yín. Wọ́n pọ̀ gan-an. Tẹ́ bá rí wọn l'Amẹ́ríkà mi ní àṣẹ báyìí. Tẹ́ bá róbìnrin wọn, wọ́n lọ́wọ́n ti bímọ 10, wọ́n kàn fún wọn ní oyún kiri lẹ́gbẹ̀ẹ́ títì. Ó ṣe ọkọ mi, cool money, ọkọ ìyá aláṣàbí tuntun. Ẹ gbọ́dọ̀ ẹ̀pẹ̀ ńgbà tí wọ́n àtọ́kì mi ní kò wá gbọ́ṣẹ́ mi wò. Gbogbo yín sá kí má bàa kàn yín mọ́lẹ̀. Ibi inú fa ni Fátímọ̀ wà. Ibi tí wọ́n kàn mọ́lẹ̀ Yorùbá àjọ náà wò ó. Àjọ náà ni. Jọ gbẹ́lẹ́dẹ̀ wa cool money. Ah ah, cool money, cool money, cool money, cool money, cool money, cool money, cool money l'Amẹ́ríkà ti jẹ́wọ́ agbára o. Lẹ́wọ̀n pé bàbá fàgbára rẹ̀ hàn. Cool money ní. Cool money, God bless you abundantly. You shall never lack any good thing in your life. At least ẹ ti máa come across àwọn videos and I don't need to tell you. Wọ́n pọ̀ gan. Tí n bá wò wọ́n báyìí máa ní. Ǹjẹ́ inú àwọn òbí àwọn ọmọ yẹn máa dùn? Ṣé inú òbí àwọn ọmọ yẹn máa dùn? Kẹ́ mọ̀ pé bá a ṣe bẹ́rù la ṣe bọ́mọ. Torí pọ́nmọ àwọn ó bẹ̀rẹ̀ sí í sun ẹ̀gbẹ́ títì. Ní agbára Ọlọ́run, Ọlọ́run á ṣí gbogbo ẹni tí ọmọ rẹ̀ ń jẹ gbaná tó ń ṣe gbogbo, Ọlọ́run á rà wọ́n padà, Ọlọ́run á ṣí wọn lójú, Ọlọ́run á àní wọ́n tún gúnra wọn lábẹ́rẹ́ lẹ́gbẹ̀ẹ́ títì. Kú mọ́ ni o ṣé o ọkọ mi, God bless you. Àti ẹ̀ mi orúkọ yẹn ti lọ. Ọlọ́run á ṣí, I mean, kẹ̀dẹ̀ máa gbé gbaná, ẹ̀dẹ̀ bímọ tí yín.
Bẹ́ẹ̀ tí ẹ̀ bímọ gan, kíní yìí ń ba yí ọmọ jẹ́ ni, kò tá yí ọmọ ṣe. Níta dẹ̀ ń sọ yìí, mo mọ àwọn governors tó ṣì ń ṣe Nàìjíríà. Mo mọ àwọn president tó ṣì ń ṣe Nàìjíríà. Ìgbà tẹ bá fi wé kà, Ọlọ́run á fi wé fún yín ní sọ jù bẹ́ẹ̀ lọ. You stop gbogbo kíní yìí. Ah, ẹ jẹ́ ká stop ẹ̀. Kó máa gúnra wọn lábẹ́rẹ́, kó máa fi foil mú. Ọlọ́run ò ní jẹ́ káwọn ọmọ wa pàdé ẹni tí ó bá ara wọ wọn jẹ́. Ẹni ó ṣe ọkọ mi kú mọ́nì. Ẹni tí ó sọ àwọn ọmọ wa di jákujáku. Jésù alágbára ò ní jẹ́ ká pàdé wọn. Atúnidá ò ní tún àwọn ọmọ wa dá. Wàláì, ọmọ 10 years yẹn mú. School ni wọ́n ti máa lé ọ̀wọ́n lọ. Lórúkọ Jésù, àwọn ọmọ yín ò ní mú gbaná. Ah, kò sẹ́ni tó mú gbaná táyé ẹ̀ ń dà o. Tó bá yá, wọn máa gbọ̀n ni. Tí wọ́n bá ti rí mo báyìí, wọ́n máa gbọ̀n ni. Wọ́n máa gbọ̀n ni. Ọmọ ń gbaná ò ń gbénu ilé. Ọmọ ń gbaná ò ń gbénu ilé. Wọ́n máa ń sun ìgbé títì kiri. Ibi tó wọn bá ti bá wọn ni. Meanwhile, kì í ṣẹjọ́ wọn. Bí kò ṣe àwọn olórí burúkú tó ń gbé gbaná. Lórígun mẹ́rin bá ṣe Nàìjíríà, àṣírí yín máa tú, tọmọ yín máa tú, ẹ̀ ní ṣoríire. Ẹ wá business mi ṣe. Ọmọ tó bá dẹ̀ máa mú gbaná láyé, tó máa pàdé ní gbaná, wọ́n ṣọmọ lásán o. Wọ́n ṣọmọ lásán o. Sàtánì yẹn, á kàn àwọn ọmọ tó máa ṣoríire, tó máa gbógun ẹbí pa, wọ́n máa ń pàdé àwọn tó máa ń kọ́ wọn ní kinní yẹn. Èmi dúpẹ́ tèmi, ẹ dúpẹ́ tiyín. Ọlọ́run á tú wọn lẹ̀. Ọlọ́run á tú wọn lẹ̀. Government didn't try gan. Ẹ wo lady kan tó mú ní láti ní Muritala, wọ́n tiẹ̀ try Murtala Airport yẹn. Ó dà pé officer yẹn ò gba bribe ní ibi Naija ni. N tó ṣẹlẹ̀ ni wípé ó lóun fẹ́ lọ ṣe fibroid operation in India. Ẹ bá rí ibi tó conceal gbaná sí. Èkó wọ́n ti mú. Good job, kudos to the airport, kuda. Ẹ máa máa rí wọn, àwọn ìyá yẹn lórí Facebook. Wọ́n dẹ̀ sọ pé gold táwọn lò yìí o, $100 million ní o, ìgẹ̀mọ̀ pẹ̀lẹ́ o. Ẹ sọ fún mi, iṣẹ́ wo ni Lizzy ń ṣe? Gbogbo èèyàn mọṣẹ́ tí mò ń ṣe. Iṣẹ́ wo ni Lizzy Anjorin ń ṣe? Ó taṣọ, aṣọ tó ń taṣọ gan. Nígbà tó wà ní under ẹgbẹ́ Ewé Nation tó lóun ń ta aṣọ. Àwọn tọ̀dọ̀ mi á pè é, nítorí ó máa ń comment sọ́dọ̀ wa pé Ewé Nation for life kìíní kan. Tó bá ní wọ́n fẹ́ ra ilẹ̀, á ní kò sí. Tó bá pé wọ́n fẹ́ ra aṣọ tó fi hàn yẹn, á lóun ò ní ilẹ̀. Èmi wá fẹ́ ṣe bẹ́ẹ̀ díẹ̀ dẹ̀ mọ̀ pé mo díẹ̀ díẹ̀ kan mi like nǹkan ọ̀fẹ́. I have my money. Pé kémi náà patronize. Ó display àwọn aṣọ kan, gown kan, ayé ìgbà tó wà lọ́kọ́ta tó máa ń kó bling bling. I love that aṣọ yẹn. Mo wò pé kí n fi ṣe birthday party mi. Mo wá screenshot ẹsẹ̀. Mo ní èlò ló jẹ́ pẹ̀lú DHL. Ó ní kò sílẹ̀ pé àwọn tailor òun ti strike. Ẹni tó súnmọ́ mi pẹ́kípẹ́kí, Lizzy, ó pẹ̀ pé òun fẹ́ ra ilẹ̀ tó dẹ̀ mọ̀ pé olówó lọ́wọ́ gbé dání. Lizzy ní kò sílẹ̀ ní location yẹn mọ́. Iṣẹ́ wo ni Lizzy ń ṣe? Tẹ́ bá pe Lizzy pé fẹ́ ra anything, kò sílẹ̀. Bẹ́ẹ̀ bá kò pé fẹ́ ra gold, á ní ò sílẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ó ní history pé ó gbé drug lọ Saudi. But Ọlọ́run mú kò lè travel out. Tọ́wọ́n bá travel out, kí ló máa ń dà? Ó máa ń di baron. Wọ́n máa sponsor àwọn tó máa kó gbé.
Ó wà lára nǹkan tó fi kẹ́gbẹ́ jọ so that àwọn tó bá smart nínú wọn, wọn á bá a ṣe visa, wọn ni kó máa gbégbá náà. Tá a bá sọ pé evil pọ̀ ní ọwọ́ Lizzy, tẹ́ bá nírọ́, ṣé ẹ̀ rí lórí Facebook? Lizzy ń kidnap, ó dẹ̀ ń ta body parts. Lizzy, don't come for me o. Àkànjalè, àkànyìnbọn, àkàpààyàn, àkàngbégbáná, àkàn cancel ní Nollywood, àkàn cancel to travel out of the country, aṣàbíkiri ló ń kí ẹ. Ìtàn fi seal ṣọ́ọ̀bù ẹ̀. Lizzy, àwọn ọlọ́pàá, ẹ mọ̀ pé ibi tí ní Nàìjíríà náà, gbogbo wọn náà kọ́ ni wọ́n jọ wà nínú ẹgbẹ́. Lizzy, ìgbà tó ń ransack ṣọ́ọ̀bù ẹ, kí ni wọ́n rí ní ṣọ́ọ̀bù ẹ̀? Ga o. Bó tí n bá sọ̀rọ̀ ní ìsìn, àdó tó ṣì ejò tó ṣe jẹ́rìí. I have informants everywhere in Nigeria. Ó kàn dẹ́ṣẹ̀ ni. Why are you concentrating on them? We don't talk. Mo ti fi call log in several times. Ní ìkéré tó fi gba ṣọ́ọ̀bù wọ́n bá mọ̀ lọ́wọ́ ẹ̀ tó fi sílẹ̀. Information mi tún wọlé lórí ẹ̀. Mo ń wo pictures lẹ́gbẹ̀ẹ́ kan ni o, torí mi ìfẹ́ ká comment kẹ́ mi ìfẹ́ kẹ́ ẹ distract mi. Àbọ̀tẹ́ tí n bá ṣe báyìí lásán, tí n bá rí báyìí, máa yá sí blocking. Ẹ̀jẹ̀ kún ọwọ́ Lizzy. Lizzy ò bímọ rí. I swear with the God who made me. Mo research ẹ̀ gan, Lizzy ò lóyún rí. Ẹ rí i pé gbogbo ìpè tó ń ṣẹ́ orí ọmọ Rótìmí gbogbo ẹ̀ lọ. Kí ló dé tóun àti Rótìmí fi gbọ́mọ wá Nàìjíríà? Because tọmọ bá wà under 2 years, under 2 years gan, she need the consent. Ọmọ tí ó ti pè 2 months tó sáré lọ Nàìjíríà, kí ló tó fi gbé Rótìmí? Kí ló tí Rótìmí fi padà láàrin ọjọ́ 3 bẹ́ẹ̀ ṣe gbọ́ wọn dé Nàìjíríà? Wọ́n máa jáde ní ìsìn, wọ́n máa gbé kan ọmọ tí ní wọ́n máa kú tọmọtọmọ títí ẹdín kò yẹ kó ṣì lọ, kó ṣì lọ. Gbàdúrà kókó nínú ìnira tó wà. Lizzy, ìwọ kọ́ ló ní ilé yẹn. Gbogbo wa mọ̀ pé your birth certificate is Janet, not Janet, Elizabeth Lizzy Anjorin, okay. Nígbà tó lọ ṣe fake DNA, o gbé certificate with your name, okay. Fún wa ní ìwé tó indicate pé wọ́n lò ní ilé tó wáyé. Àbóyí illegal construction ni town planning ò fún ẹ nílùú. Nígbà tí wọ́n accuse ẹ wípé tí Mùnírù ọmọ onílẹ̀ ní pé òun lò fún ẹ nínú ilé tó ti kúrò tẹ́lẹ̀ tán tó ń gbà yẹn náà tán ti lé ẹ. Torí crime kan wá ní sì máa ṣe wọn. Kẹ mọ́ bá mọ ogun tó ń fèsì ló kàn ṣe ń dárúkọ àdó tó ṣe. It's just a cover up. O mọ̀ pé ohun kan mọ̀ pàdé tó ṣe kọ́ ni problem o. Big case tí gbogbo newspaper máa gbé lẹ́nu yọ mẹ́ta ẹgbọ̀n nípa Lizzy ní tó ṣẹlẹ̀ pẹ̀lú ọba mọ̀. Àwọn EFCC from EFCC. Ẹ tó bá máa jáde ní ìsinyìí, àdó tó ṣì mo tún ti ráwọ́ ẹ ejò tó ṣe jẹ́rìí ló ó máa pẹ́ lẹ́wọ̀n jọ̀bọ lọ. Àdàbí tí máa ń bá wọn sọ̀rọ̀. Báwo ṣe ń get information ní Aso Rock tí mo fi máa ń gbógun tàwọn politician, orí ẹ̀ ti dàrú. Ṣé ẹ fẹ́ gbọ́ mọ́ àbí ká máa lọ? Should we go? Go, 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 go. Lizzy, she is a notorious criminal.
Ẹnìkan sọ nǹkan kan fún mi tí mo tún gbọ́ nípa Lizzy Anjorin. Lizzy kó ẹgbẹ́ jọ láti lure ìtorí ẹ̀ gbàbọ̀dé to their trap, tó máa lọ kí tó máa wọlé wọn ní jáde. Ẹ rí i pé Lizzy máa ń sọ nǹkan kan lórí social media, ibi tẹ́tí mọ̀ pé kò ṣiṣẹ́ nìyí. Ẹ̀yin tèmi, ẹ̀kú àtàárọ̀ o. Ẹ ti máa jẹ ní rìsíìtì. Mò ń kọ rìsíìtì ní o. Tí má ti jẹ́ ọ́ ní rìsíìtì, ṣe pé aṣọ tó máa ń tà ṣọ́ọ̀bù ẹ̀ tí kọ́sítọ́mù wọlé ló kọ́kọ́ máa ń fi ń disguise pé aṣọ yìí tó wọ́n ti lé ń bẹ̀ yẹn from EFCC case kan lọ lọ́wọ́lọ́wọ́. Ok. Ẹjọ́ tí má jẹ yín ní rìsíìtì, ẹ pè mí o. Ó ra àgbo lọ́wọ́ mi. Wọ́n á sọ lórí láṣà àti pé ìwọ tó ti sanwó àgbo, pè mí kó rán mi létí. How does that sound to your ears? Mo sanwó ilẹ̀ fún ẹ, owó millions, torí ilẹ̀ bẹ̀rẹ̀ láti 100 million. Mo wá ń sọ lórí láṣà àti ṣíṣà tí bá jáde pé ìwọ tó ti sanwó ti máa jẹ́ ní rìsíìtì. She thinks she's smart because in my 20s mo da London rú gan, so mo tètè máa ń káyàn gan. Ló ṣe máa ń sọ pé eré orí igi àṣekùn ọmọ ẹ̀dùn. Ah, rìsíìtì là ń kọ látàárọ̀ o. Tí n bá jẹ́ ní rìsíìtì, ilẹ̀ tí mo rà lọ́wọ́ ẹ̀ kì í ṣe ₦1,000, 100 million. Ó ní ẹ pè mí kẹ́ ẹ rán mi létí gbogbo ẹni tí ẹ tí ì gba rìsíìtì. Mo wá transfer 100 million láti ìlú òyìnbó pé mo fẹ́ ra lẹ̀. Ṣẹ́sẹ̀kẹsẹ̀ kọ́ mo máa gba rìsíìtì yẹn tún ni kò lè ló taṣọ. Wọ́n ti bọ́bù bẹ̀ yẹn, wọ́n ti bọ́ọ̀sì bẹ̀, wọ́n dẹ̀ ti mú tó máa mú lájà alẹ̀ bẹ̀. Ilẹ̀ yẹn ló fi ń camouflage. Lizzy ò talẹ̀ kankan. Ẹ try láti pẹpẹ fẹ́ ra lẹ̀, ẹ pè. Ṣe mọ̀ pé ní nǹkan bíi last month, ó ní ilẹ̀ California ti tán, báwọn ò ní lẹ́ǹbẹ̀ẹ́ mọ̀ pé phase two là ń fẹ́ kà wáyé tó tún fi sọ pé ilẹ̀ ṣètò wà California. I'm a business woman, Lizzy. Deduct my age from your age, going 65. Mo jayé gan. Mo wá retire. Bí kò sí business tí mi ò ṣe, wọ́n ta gold, mo bá wọn ta, wọ́n ta mọ́tò, wọ́n ta truck, trailer, mo lọ tà ní Nàìjíríà. Kò sí business tí mo mọ̀. Wọ́n ní ṣọ́ọ̀bù aṣọ, mo ní ṣọ́ọ̀bù aṣọ ní Dublin. I'm on the street. À ń kó gbogbo owó wa tí òyìnbó tó jí wa láyé Margaret Thatcher, a máa wọlé lọ báǹkì lọ gbà. I'm on the street. Tókùnbà Bọ́dẹ̀rìn ni wọ́n ń pè é woman yìí. Tókùnbà Bọ́dẹ̀rìn kan acne kan ni. Kò sí tó ń jẹ́ social media ń gbà yẹn. Ìgbà tájà ń jẹ lé ìgbẹ́ lọ́bọ̀ wa. Ṣé mọ̀ pé aṣọ yẹn ló máa gbé sọ́run tẹ́lẹ̀ kẹrù pé ó ń taṣọ? Tẹ bá dẹ̀ wo àwọn aṣọ ẹ̀, wọn ò pé 10 years, 4 years lè 4 years lélẹ́yìí o, ó wọ́n náà o. Ẹ lè mú ní 2 2 years. Kò ní bundle aṣọ rí as a camouflage for a notorious active. Eventually, tí a bá lè fẹ́ ra aṣọ yẹn, á ní wọ́n ti san owó ẹ̀, wọ́n ti rà. Ẹ lè fẹ́ ní phone number kẹfì sàwọ́. Lizzy, she is a hire killer. She supply guns. Let me play one video for you as an evidence. Ó máa ń ṣe hire killer, máa ń pa. Let me play this video for you from her own voice.
Of course, ìgbà tó lose ilé, àwọn cohort ẹ̀ wọ́n máa gbélé fún un. Nǹkan ló nílé tó wà yẹn. Ẹni mo dẹ̀ ti challenge ẹ̀ so many times pé kò sí bó ṣe sọ pé òun ta ilẹ̀ tó ò ní ní survey plan. Show us the survey plan. Lizzy ò mú orílẹ̀. Meanwhile, ilé tí mò ní irú sọ pé òun lòún rà fún Lizzy, ò gbé ìwé survey plan ẹ̀ jáde pé wọ́n ló ní. You showed us, you posted it. Why tó show survey plan ẹ̀ tó ló ń ta? Àjẹkú lámọ̀ ọmọ kú lónìí. Bí àti ẹ̀rí ètò ṣe lórí live chat, a rí èyí tẹpọ̀n tó ló fọ̀ tàbí rí Lizzy ló ṣe máa ń bẹ̀rù pé ẹ̀mí òun o, ẹ bá òun pa ìjì ṣáwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ ni. Ìwọ tó pé ikú ló máa ń polongo ní every time. Kí ló dé tí ah ah. Ọba ńlá, kí ló tó ń bully mi? Mi lórí Facebook látẹ̀ẹ̀kan, ṣé wọn náà tún crop mi ní màá ọmọ ìyá. Péjì ẹ̀ ti rí lè ó ní oṣó ilé òbó elégbò bí tiẹ̀ mọ́tò tiẹ̀ fẹ́ kọ́. Ọmọ ọlọ́mọ máa close rẹ̀. Èyí ń ṣe èmi. Let me show you video from Horse's mouth. Lẹ ṣe rí i pé gbogbo yín máa ń sọ pé ṣáwọn Nigeria government, ṣáwọn ọlọ́pàá ò rí gbogbo tí Lizzy ń ṣe ni. Lizzy ní agent táwọn ọlọ́pàá ń lò. Mo fẹ́ kẹ́ wo fídíò yìí. But yìí
Esabod dẹ̀ gé.
A few minutes later.
Mo lẹ ti rí àtẹ́wọ́ tí mo pa yẹn.
A few minutes later.
Ṣe ipọ́wọ́ mi mo fi pàtẹ́wọ́. Ẹ wò wọ́n kọ̀ tiẹ̀.
A few minutes later.
Ibo ní Esabod ti rí àtẹ́wọ́ tán? Ṣe ipọ́wọ́ mi mo fi pàtẹ́wọ́. Ẹ wò wọ́n kọ̀ tiẹ̀.
A few minutes later.
Ibo ní Esabod ti rí àtẹ́wọ́ tán pa yẹn? No, mi ò mọ nǹkan tó ń ṣe. Tèmi ni pé mi ò gbọ́ gbé.
A few minutes later.
Èèyàn jọ mo ti ń ṣe show, ẹ ti ń gbọ́ ẹjọ́. Even eléyìí tó ṣe ń sìn, ọba ló fọ́ gíláàsì.
Ṣe ìgbẹ́jọ́ tí ìbọn dùn.
Nísìn, ẹ máa gbọ́ o. Nínú ilé gbogbo ilẹ̀.
Nínú ilé ẹ̀.
A few minutes later.
Ọmọ mi, baby mi ló ń fi nǹkan ṣeré.
Ṣẹ́rí ẹ rí, ok, ẹ jẹ́ kí for the new people.
Bí mo ṣe kọ́kọ́ dúró, mo wò ó pé ṣé ó máa ké. Tẹ bá rí i pé lánàá bí mo ṣe gbọ́ gbà.
Ìjọ yẹn ń ṣe show lọ́wọ́.
Àtẹ́wọ́.
Èmi wá ń stream ẹ̀ tó ló delete show yẹn. Torí èmi ló ń bú. Ẹ rí igbe ọmọ tó ké yẹn should be below 16 years of age. He's a boy. Ó wá ṣe sign pàpàpà, ìbọn yẹn kàn dùn ní lọ́mọ ibà kiri pé help. Ẹ máa gbọ́ nínú fídíò. Ó wá ń try láti sọ yìí pé ọmọ òun ló fọ́ nǹkan tá a gbọ́, ọmọ òun ló ṣe kinní kan. Fún ẹ̀yin tí fídíò yẹn ò yé, mo fẹ́ kẹ́ ẹ rí end fídíò yẹn bí tọmọ yẹn ti pariwo.
Esabod dẹ̀ gé.
A few minutes later.
Mo lẹ ti rí àtẹ́wọ́ tí mo pa yẹn.
A few minutes later.
Ṣe ipọ́wọ́ mi mo fi pàtẹ́wọ́. Ẹ wò.
Àwa reverse pa ìjọ yẹn, ó pàtẹ́wọ́. Ẹ ti gbàtẹ́wọ́ yẹn. Ó ní ọwọ́ òun ló fi pàtẹ́wọ́. Ó dẹ̀ sọ pé bolẹ̀ tún ti gbọ́ àtẹ́wọ́. Ọ̀rọ̀ wo ni Lizzy fẹ́ bá yín sọ? Lizzy, she is a notorious criminal. Ọlọ́run nìkan ló lè mú Lizzy ní Nàìjíríà, ló lè finish ẹ̀. She is working with some notorious police for armed robbery, kidnapping and everything. She is dangerous.
Wọ́n kọ̀ tiẹ̀.
A few minutes later.
Ibo ní Esabod ti rí àtẹ́wọ́ tó ń pa yẹn? Tó ní
Ẹ̀yin followers ẹ̀ sí irọ́ mẹ́ta gẹ̀mbá yín tó rí wáìnì.
àtẹ́wọ́. Esabod dẹ̀ gé.
A few minutes later.
Ibo lẹ ti rí àtẹ́wọ́ tí mo pa yẹn?
A few minutes later.
Ṣe ipọ́wọ́ mi mo fi pàtẹ́wọ́.
Ẹ ti gbọ́.
Ẹ wò wọ́n kọ̀ tiẹ̀.
A few minutes later.
Ibo ní Esabod ti rí àtẹ́wọ́ tó ń pa yẹn? Tó ní àtẹ́wọ́ yẹn mo fi fún wọn ní sound. Ngbà tó ti ń ṣe no, tí ogbọ́n ti ń ṣe no.
Mi ò mọ nǹkan tó ń ṣe. Tèmi ni pé mi ò gbọ́ gbé.
A few minutes later.
Èèyàn jọ mo ti ń ṣe show tẹ́ ti ń gbọ́ ẹjọ́ even eléyìí tó ṣe ń sìn, ọba ló fọ́ gíláàsì nísìn. Ẹ máa gbọ́ o, nínú ilé.
Ó láriwo ìbọn yẹn.
Few minutes later.
Ọmọ mi, baby mi ló ń fi nǹkan ṣeré.
Ṣẹ́tún ti gbọ́.
Bí mo ṣe kọ́kọ́ dúró, mo wò ó pé ṣó máa ké.
Notorious criminal.
Tẹ bá rí i pé lánàá bí mo ṣe gbọ́ gbà, mo kọ́kọ́ dúró, mo wá lọbẹ̀, mo rí pé ó ti ń ké, mo gbé. Nǹkan tó mú mi dúró báyìí ni pé mo kọ́kọ́ wò pé ṣó máa ké, mo rí i pé kò ké, mo continue.
Ok, jẹ́ mú second video ibi tí ọmọ yẹn ti pariwo abẹ́ gbé jáde. Ọlọ́run ló ní kí n screen ẹ̀ ǹjọ́ yẹn. Èmi máa ń screen ẹ̀ tó bá ti ń bú mi ní kíní yẹn ṣẹlẹ̀. This is I'm showing short. Gbogbo èèyàn ló gbé. Mímọ̀ bó ṣe ṣe tán, ó delete ẹ̀. Gunshot. Lizzy ò ṣiṣẹ́ kankan. Ìwọ tó bá jọmọ lẹ́yìn ẹ̀ tó bá ní kó wá sọ́dọ̀ òun, múyàn lẹ́yìn àbí kó dágbére. Ẹ gbọ́ ìjọ tó yìnbọn ni.
Ètò ní kí ló ń trending. Ẹ̀yin èèyàn mi, ṣàlàáfíà ni. Níbi ọjọ́ bíi mélòó kan, a ṣe fídíò kan lórí Lizzy Anjorin nípa ìró ìbọn èyí.
Ẹ̀yin rò pé ó kórìíra Ìyábọ̀ Òjó nítorí bàbá Ìjẹ̀ṣà? Irọ́. Ó pẹ́ pa Fọlá, ó dá yákìlá sí Fọlá, ó fọlọ́pàá gbé Fọlá so many times, tó pé mọ́tò rẹ̀ gangan làwọn ọlọ́pàá lọ fi arrest Fọlá tó ń tì káàbọ̀ nù. Ọmọ yẹn pariwo síta tó ń tì mọ́lé, ṣùgbọ́n àwọn yẹn rálì pé irọ́, èèyàn ní gbọ́kọ́ ẹ kọ́dọ̀mọ́ ẹ síta kó tún fọwọ́ lágbára ẹ lójú. Ìgbà tó ń bá Ìyábọ̀ ọ̀gá ni kò fẹ́ rí Fọlá yẹn gangan ló fẹ́ pa.
A gbọ́ ní inú ilé rẹ̀ nígbà tí ó wà ní orí ayélujára tó ń ṣe live show.
Èjì burúkú.
Bẹ́ẹ̀ sì ni a gbọ́ tí arábìnrin kan tó pariwo oró oró. Ìròyìn àgbéjáde ní orí ìkànnì yìí, ṣùgbọ́n Lizzy jáde, ó ní ọ̀rọ̀ náà ò rí bẹ́ẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní wí wótòwótò, ó rí i wípé àṣírí òun ti tú sáyé.
Fídíò yìí ọ̀pọ̀lọpọ̀ asẹ́dẹ̀ sáwọn EFCC o. Wọ́n confirm pé ìbọn ni wọ́n yìn nínú ilé yẹn tọmọ yẹn fi kígbe, but wọ́n arrest ẹ̀ tó ló ń ṣiṣẹ́ fáwọn ọlọ́pàá kan.
Kódà oríṣiríṣi irọ́ ló pa lórí ọ̀rọ̀ yìí. Àwọn èèyàn ń sọ wípé ẹ fi Lizzy kalẹ̀, ẹ fi Lizzy kalẹ̀. Ẹ̀yin, nǹkan kan ò yé yín ni. Tó bá yé yín, ẹ mọ̀ wípé ẹ̀sín tí Lizzy ń fi ojoojúmọ́ ṣe yìí, ẹ̀jẹ̀ àwọn ọmọ ọlọ́mọ èyí tó ti pa òun ló ń ké lórí Lizzy.
Ẹ rí ibi tí Lizzy ti máa sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀.
Ọjọ́ kan lèèyàn máa ń ṣe nǹkan, ọjọ́ kan náà lópin sì máa ń dé bá a.
Ẹ máa gbọ́rọ̀ òbọn yẹn
Gbogbo àwọn iṣẹ́ ibi èyí tí Lizzy ti gbé ṣe nílé ayé rẹ̀, ẹ̀yin ò mọ̀ wípé àsìkò ẹ̀san ló dé.
Lizzy ò tajà kankan. Notorious criminal ni.
Ẹ̀yin ò mọ̀ wípé orí àwọn ọmọ ọlọ́mọ tó ń ṣépè fún ẹlẹ́dàá àwọn ọmọ ọlọ́mọ èyí tó ti fi gúnṣẹ́, èyí tó ti padà.
Ẹ rí i pé ọ̀ǹtí ta pariwo ẹ̀ síta ní LDC ẹ̀, ó ní Ìyábọ̀ Òjó tó ń mú Fọlá kiri ẹnu ìṣó, ó ní tó bá lọ party, tó bá poison oúnjẹ rẹ̀ àpọ̀tí ẹ̀, ó lóun kọ́ o. Bí gbogbo wa ṣe gbá pé nǹkan kò gbọdọ̀ sọmọ yẹn, kí ló rò débẹ̀? Ọmọ yẹn gangan ló fẹ́ pa.
Nù èyí tó ń ṣépè fún tó tún lòun ó pa. Ẹ̀yin ò mọ̀ wípé ẹlẹ́dàá àwọn ọmọ yìí ló ń ké lórí Lizzy. Ẹ̀san ló dé, àsìkò ẹ̀san ti dé báyìí.
Ọlọ́run ó mú àtàwọn ọlọ́pàá yẹn lágbára Èdùmàrè.
Tẹ̀san bá sì ti dé, kò sí ní tẹ́nìkankan lè ṣe sí i.
Lágbára Èdùmàrè.
Ọlọ́run ló ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí lórí Lizzy. Bẹ́ẹ̀ ni arábìnrin tá à ń sọ yìí, ó jáde, ó ní ìró ìbọn èyí tá a gbọ́ ní orí live chat òun.
Lórí live chat.
Ó kọ́kọ́ fìgbà kan sọ wípé àtẹ́wọ́ lòun pa ní orí show òun.
Èdì ni.
Nígbà tó tún yá, ó tún jáde, ó tún ní igbe oró èyí tá a gbọ́ tí ó ké ní orí live chat òun. Ó ní ọmọ òun kékeré òun ló ń ké.
Ló ń ké tó tí mo play lákọ̀ọ́kọ́.
Ẹ̀yin èèyàn, tẹ́yin náà bá gbúròó.
N tá a gbọ́ yìí, ẹ mọ̀ wípé ohun tá a gbọ́ kì í ṣe ohun ọmọ kékeré rárá. Bẹ́ẹ̀ sì ni ó tún jáde, arábìnrin yìí ó tún purọ́. Ó tún ní ohun tá a gbọ́ yìí, ìkan lára àwọn ọmọọṣẹ́ òun, ọmọ ìkan lára àwọn ọmọọṣẹ́ òun, òun ni ó ké.
Ló kígbe.
Àbẹ́ẹ̀rí.
Tó kígbe oró.
Ó tún yí ohùn padà, ó tún ní kò rí bẹ́ẹ̀. Ẹ wò ó, arábìnrin yìí, nígbà tó tún yá, ó mọ̀ tún jáde. Ó tún sọ wípé àní ìró ìbọn tá a gbọ́, ó ní ọmọ òun ló ń fi nǹkan ṣeré lẹ́ẹ̀lẹ̀, pé nǹkan ló jábọ́ lọ́wọ́ rẹ̀. Òun la fi gbọ́ ìró ìbọn gbàù gbàù, ó ní kì í ṣèbọn. Arábìnrin yìí ó ń jáde, ṣe ló ń wí wótòwótò lójoojúmọ́. Àní ẹ̀san ti dé bá Lizzy Anjorin. Ẹ̀yin ò mọ̀ ni. Torí wípé ní ọjọ́ tá à ń wí yìí, ìyẹn ní ọjọ́ Sátidé tó kọjá lọ, ní déédéé aago 12 sí aago 1, ó ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ tó wà lórí live chat ẹ̀ lóru.
Lizzy ò nà mọ̀mọ́. Apààyàn. Lóru.
Rí bẹ́ẹ̀, ẹ̀yin ẹ wá wò ó, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Tó bá jẹ́ wípé lóòótọ́ kò rí bẹ́ẹ̀ náà ní bí Lizzy ṣe sọ, ó yẹ kí ara abiyamọ ó ta á, kó dìde, kó tiẹ̀ lọ wo ibi tí igbe yìí ti ń wá, kó tiẹ̀ lọ wo in tó ṣẹlẹ̀ gangan.
Nígbà tí ìbọn yẹn máa dún, Lizzy wá dìde, ó lóun lọ fún meeting gbàtàn fẹ́ gbókùú yẹn jáde.
Ṣùgbọ́n arábìnrin yìí, lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, tẹ́yìn gan bá rí i, ẹ rí i wípé facial expression Lizzy Anjorin, ó jẹ́ kó yé wa wípé òun ò expect ẹ̀ wípé ariwo yẹn ó dé ibi tó wà. Ó jẹ́ nǹkan tí ó ṣe bákan, ó sì kó sì continue show ẹ̀, kò dìde.
Wọnú kámẹ́rà.
Ẹ jọ̀ọ́, ṣé ohun yìí ó jóhùn ọmọ jòjòló?
Ẹ fetí sílẹ̀ kẹ́ gbọ́ dáadáa.
Àbẹ́ẹ̀ rí wípé ọwọ́ Lizzy ò mọ́.
Ṣó tó ń ṣe ń jọ́yẹ̀ tí mò ń sọ.
Ẹ̀jẹ̀ wà ní ọwọ́ Lizzy.
Ó sáré delete ẹ̀.
Ẹ̀yin ọlọ́pàá, èyí tẹ́ ẹ wà ní ìpínlẹ̀ Èkó,
Èmi dẹ̀ ti gbé. Ọlọ́run á mú wọn.
ẹ̀yin Lagos State Police, ẹ̀yin Lagos State Government, Lagos State Governor, ìyẹn Babájídé Sanwó-Olú, À ń pè attention yín, ẹ wá, ẹ dá sí ọ̀rọ̀ yìí, ẹ lọ ṣe investigation lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nílé Lizzy Anjorin.
Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún. Nítorí ọ̀tá pààyàn. Kò tajà kankan.
Kó má dàbí ẹni wípé à ń wí àwíjàre, màá attach fídíò nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí, kẹ́yìn náà fojú yín rí.
Ẹ máa fi tí ara yín gbọ́.
Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin náà ẹ wò ó.
Kẹ́ wá sọ bóyá ìbọn ni àbí ń ṣe.
Òbí wo ni ó gbọ́ irú igbe báyìí tí ò ní nítara?
Apààyàn.
Abiyamọ wo ni ó gbọ́rú igbe yìí tí ò ní nítara? Ṣùgbọ́n lọ́jọ́ tá à ń wí yìí gẹ́lẹ́, èyí tí Lizzy Anjorin tó gba ìpè ní orí show rẹ̀, ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ kò pé ìṣẹ́jú bíi 5, òun ló gba ìpè kan ní orí show rẹ̀, tí Lizzy sì sọ fáwọn olólùfẹ́ rẹ̀ wípé òun ò ní lè tẹ̀síwájú nínú show tó ń ṣe yìí.
Call kan wọlé.
Lizzy ó sì pa show, ó nítorí pé òun ní meeting. Ẹ sọ fún wa, irú meeting ní ìwo ni Lizzy Anjorin tó ń lọ ní ọ̀gànjọ́ òru ọjọ́ tá à ń wí lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ nínú ilé rẹ̀?
Meeting láago 2 òru jọ́ yẹn.
Ó sì pa show yìí, Lizzy sì lọ. Ẹ sọ fún mi. Ẹ̀yin Lagos State Government, ẹ ṣe investigation lórí ọ̀rọ̀ yìí, torí pé ìlú Èkó ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ẹ̀yin Lagos State Police, ẹ̀yin commissioner, ẹ ṣe investigation lórí ọ̀rọ̀ yìí.
Àwọn Múyìwá ò lè ṣe, àwọn ló ń ṣiṣẹ́ fún.
Abẹ́ ẹ̀mú yín ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ẹ lọ sílé Lizzy, ẹ lọ carry out investigation, torí pé kí ni, ó dá wa lójú wípé tẹ́ ẹ bá dé ilé Lizzy, ẹ bá nǹkan tí ò yẹ kẹ́ ẹ bá ń bẹ̀.
Àwọn EFCC tètè bẹ̀rẹ̀ iṣẹ́.
Ọwọ́ Lizzy ò mọ́, ẹ̀jẹ̀ wà ní ọwọ́ Lizzy, ẹ̀jẹ̀ wà ní ọrùn Lizzy. Àsìkò ẹ̀san ló dé yìí o, àsìkò ẹ̀san ní ẹ̀yin ìjọba Nàìjíríà.
Ó kàn fi àdó tó ṣì yẹn bojú ni ibi tó ń lọ kọ́ nìyẹn, ó kàn ń lo àdó tó ṣì yẹn.
Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin army, ẹ̀yin civil defence, ẹ lọ ṣe investigation. Àwọn ọmọ ọlọ́mọ, wọn rán wọn sẹ́wọ̀n, ò rí wọn. Àwọn ọkọ ọlọ́kọ wọ́n jáde nílé, wọn ò mọ̀ wọlé.
Àwọn tó ti àwọn á tẹ̀ ti pa àwọn èèyàn lórí TikTok gan. Á ti pa èèyàn lórí TikTok gan.
Ó dá wa lójú pé tẹ́ ẹ bá délé Lizzy, ẹ bá nǹkan ń bẹ̀. Eléyìí ni ìròyìn tá a ní ká mú wá fún yín. Ẹ̀yin náà ẹ wò ó, fídíò yìí bó ṣe ń lọ, ẹ rí wípé nǹkan ń bẹ nílé ayé tá a wà yìí, nǹkan ń ṣẹlẹ̀.
Ẹ sábà wo fídíò yẹn. Mo ṣe ń take time láti wò, láti monitor ẹ̀ sí ni pé mo pàtẹ́wọ́.
Èmi náà kú ti gàn pé mo pàtẹ́wọ́. Mo ṣe rí ní original video ni pé mi ò pàtẹ́wọ́.
Kábíyèsí.
Ẹ wo kò gbèrègbè. Máa pè é, wòlíì ló máa pè é. Esabod. Ẹ wò, ẹ wo ewu, ẹ wo ewu, ẹ wo eṣojú, ẹ mú egbójú sókè, ẹ mú ewu, ẹ mú ewu rán lọ nínú ìtọ́gé.
Ó wá pàtẹ́wọ́, action.
Ẹ wò, ẹ mọ etú máa jẹ mọ́ra wọn. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ẹ̀ka ó di márùn-ún.
Ẹ gbọ́ bọ̀.
Ẹ wo ọ́díò.
Ẹnu ẹ̀ ló fi ń sọ̀rọ̀ o.
Ẹ sábọ̀.
Bàtò fi jáde láti defend ara rẹ̀.
Náà yẹn mẹ́fà ni. Wọ́n tó 1 billion. Bá a bá ṣe ń pè é, babaláwo máa máa pè é, wòlíì máa máa pè é.
Ẹ fetí sílẹ̀ kẹ́ gbọ́ dáadáa. Èmi ló ń ṣe ṣòfò ǹjọ́ yẹn mọ̀ ń play. Ṣé kó wo bẹ̀? Ẹ jọ, mo fẹ́ kẹ́ ẹ wo countenance ẹ̀. Gbàtọ́ ọmọ yẹn ké, ẹ wo eyeballs ẹ̀.
Bí mo ṣe kọ́kọ́ dúró, mo wò ó pé ṣé ó máa ké. Tẹ bá rí i pé lánàá bí mo ṣe gbọ́ gbà, mo kọ́kọ́ dúró, mo wá lọbẹ̀, mo rí i pé ó ti ń ké, mo gbé.
Ọmọ ẹ̀ ló ń rí fásitì.
Nǹkan tó mú mi dúró báyìí ni pé mo kọ́kọ́ wò pé ṣé ó máa ké, mo rí i pé kò ké, mo continue. But ẹ̀sà, ẹ wá wo bí Esabod ṣe doctor fídíò yẹn.
Ṣé doctor video?
Ẹ wo bó ṣe doctor fídíò yẹn. Ẹ máa bọ̀, ẹ máa bó ṣe doctor fídíò yẹn.
This happened 3 years ago.
Ẹ jẹ́ máa pè é, wòlíì máa máa pè é. Esabod. Ẹ hold on. Ṣẹ́rí o, ẹ rí i pé kíní yẹn ti change. Ẹ gbọ́ kúnrin ní, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ máa gbọ́.
Ó ló change tẹnu ẹ̀ ń mì tó ń sọ̀rọ̀.
Ẹ rí i pé audio yẹn ti change. Audio yẹn ti ní tonation alẹ́ nínú. Ẹ máa tún gbọ́, mò ń bọ̀, ẹ máa gbọ́ tó ń sìn. Títí wọn rí, ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́. Ṣẹ́rí pọ́wọ́ mi mo fi pàtẹ́wọ́. Ẹ wò wọ́n kọ̀ tiẹ̀.
Ó dẹ̀ ló pàtẹ́wọ́.
Ọmọ ìyá di gunshot. Ẹ wò, ẹ wò nǹkan tó wà dì mọ́. Ẹ wò nǹkan tó wà dì mọ́. Ṣé ẹ gbọ́ gunshot? Ṣé ẹ gbọ́ audio? Ṣé ẹ bọ́ ṣe edit ẹ̀?
Interplay lórí live chat.
Ẹ̀yin lọ́ọ̀yà, ẹ̀yin adájọ́.
Interplay ẹ̀.
What if I'm not a speaker? Esabod.
Ṣó yẹn ni. Ẹ bá ẹ wo eyeballs ẹ̀. Ṣé kó wo bẹ̀? Ó máa pàtẹ́wọ́ nísìn.
Esabod tó ní ọfà tó máa ń ta fún àwọn èèyàn.
Ọlọ́fà yẹn ni.
Esabod. Hey. Ọlá nǹkan tẹ́mi ṣe rí mú ni pé mi ò ṣe Yorùbá. Esabod, ìwọ náà gbọ́ gbogbo tó ń sọ. Go and listen. Owó ó ní máa bẹ́ẹ̀ kanlẹ̀. I will bring you down.
Ṣé mi ti bring it down?
Èmi Àṣàbí, mo fọwọ́ gbàyà, mi ò ní gbọ́, mi ò ní gbà àfi tán bá hẹ̀ǹgì ẹsẹ̀.
So normal ni.
Ta ló wá hẹ̀ǹgì ẹsẹ̀ ń sìn?
Náwó lọmọ yẹn pariwo.
A sè nínú làṣà oko ẹ mọ́lẹ́mọ́ lọ. Ẹ ló sà.
Ìjọ yẹn ó gbà kọ́ kíkiní yẹn tó ṣẹlẹ̀.
Okay sir. Okay sir. Okay sir. Mo ní meeting.
Ṣẹlẹ̀ gbàyè ló wá
Mo ń bọ̀, màá wá yanjú case ẹ lọ́la.
Bó ṣe pọ̀ ọmọ yẹn tó lò ní meeting.
Mo ń lọ sí meeting kan sìn.
Nítorí wọ́n dókítà nìyẹn.
Màá yanjú case ẹ ní ọ̀la.
Nigeria.
Ètò ní kí ló ń trending.
Jẹ́ kí n fast ẹ̀ forward.
Ẹ̀yin
Kẹ́ ẹ wo countenance.
Ẹ wò. Ẹ wo ewu. Ẹ wo ewu. Ẹ wo Ẹ mú egbójú sókè.
Jẹ́ kó wo bẹ̀.
Ẹ mú ewu. Ẹ mú ewu rán lọ. Nínú ìtọ́gé. Ẹ wò, ẹ mú etú máa jẹ mọ́ra wọn. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ẹ̀ka ó di márùn-ún.
A send, kò sẹ́ni tí ò send fídíò yìí jáde, kò sẹ́ni tí ò send ẹ̀ sámì, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí ò send ẹ̀ sọlọ́pàá. Wọ́n confirm nígbà yẹn pé ìbọn ni. Gbogbo speakers wọ́n jáde, wọ́n mú igbe ta. Ẹ gbọ́ bó ṣe ni wọ́n ṣe máa jẹ. Meanwhile, ó sọ nínú fídíò tí mo kọ́kọ́ play wípé òun ò pàtẹ́wọ́, ọlọ́mọ òun ló fọ́ nǹkan mọ́lẹ̀. Ó láriwo tá a gbọ́ yẹn, ó lọ́mọ òun ló ń ké tó fẹ́ mu kókó pọ́s. Tí n bá wá fídíò yẹn lórí YouTube, màá rí full video undiluted, torí mo máa ń post fídíò mi sórí YouTube. Tí n bá mọ gba olóṣẹlẹ̀, màá tà láti Google láti mọ gbà tó ṣẹlẹ̀. Kò sẹ́ni tí ò pe àwọn ọlọ́pàá ní ọjọ́ yẹn. Lizzy ò tajà kan, kò ta ilẹ̀, kò ta nǹkan kan. Ara wọn ló ń gbé iṣẹ́ fún. Kódà Sẹ́nitọ́ Mọ̀nsúrà ló ní ilé tó wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹgbọ́n náà, olóòkọ́lé sí Ìbàdàn. Ìta kọ́kọ́ gbọ́ tẹ́lẹ̀ ni pé òun kọ́lé sẹ́pẹ̀ ní Lẹ́kì Àjà. Olú máa ń fi hàn wá tẹ́lẹ̀. All of a sudden, olúwo ti ra lé, o ti kọ́lé sí Ìbàdàn. Olóò dá odidi ilé wó, olówó àtúnkọ́. Ṣé ọ̀sẹ̀ kan ló fi kọ́lé? Mansion ẹni ẹlẹ́ni tó wà yẹn. Wọ́n ní kó bá wa prove to the public. Disgrace ẹ sábọ̀ pò nírọ̀ ni. Bá wa gbé town planning survey ẹ̀ jáde. Àbẹ̀rẹ̀ tó pọ̀ jù. Mo rántí onílẹ̀ 419 kan tí mo polówó fún wọn fún ọdún 5 tó ń pè ní PS Homes tí mo máa ń pariwo. Tó scam òní, tó scam ogunlọ́gọ̀ àwọn fans mi. Àti gba onílẹ̀, àmọye gbogbo onílẹ̀ tó tún wá ń bá mi gbà mo drop ẹ̀. Mo ní ṣé onílẹ̀ sábàdà mi ò ṣe. Torí pé kò sẹ́ni tí ò mọ reputation Harmony Gardens. Lizzy dirigidi, wọ́n lọ set àwọn èèyàn up, ó gé èèyàn ládàá, ó gé èèyàn lọ́bẹ, ó gbalẹ̀ lọ́wọ́ èèyàn, wọ́n àwọn ajagun gbalẹ̀, wọ́n ń gbógun tì. Case wọn wà ní court, so I don't want to push. Ó ní ẹ wá dúró àwọn èèyàn tó wà nínú group yẹn. Case yẹn ó ti dọ́dọ̀ àwọn barrister náà. Ṣé ti rí? Ẹ wo gbogbo èèyàn tó ra ilẹ̀ lọ́wọ́ PS Homes and Properties. Kò sẹ́ni tó rí ilẹ̀ gbà. Ṣé rí? Group kan ni mo kó gbogbo wọn sí yìí. Ṣé rí? Àwọn tó ti san location tó ń sọ gbogbo ẹ̀. Kí ọ̀rọ̀ ìdẹ́ tó jáde, mo dábọ̀ ẹ̀. Torí mi ń bá vendors mi jà. But mo máa ń sọ pé scammer má gbé polówó fún mi. Borúkọ ẹ ṣe fly náà ni mo ṣe máa drop ẹ. Èmi ò ti torí owó, kò sẹ́ni speaker tó lè ṣe kí n ti torí pé mò ń gba 20 million. Ìyè. Èbí mi ò mọ̀ gbowó tèmi lọ. Yín kàn mọ́ bẹ gbogbo àwọn tó wá sínú inbox pé àwọn òró mi, àwọn òrẹ́ jẹ́ àwọn òrì lẹ́gbàá. Ẹ̀mẹ́ta ni mo ṣe disclaimer fún. Lẹ́yìn ìgbà tí mo ti negotiate pẹ̀lú ẹ̀ lẹ́yìn. Èrò pọ̀ ní. Òun ó kọ receipt wọn. Àṣé kò sẹ́ni kankan tó rí ilẹ̀ gbà. Fọ́tò ló lọ jamburete that everybody ń submit. Iṣẹ́ ti rí. Tí mo bá ṣe gbogbo ẹ̀, iṣẹ́ rí PS. Àṣọdún 5 tí mo bá fi polówó ti Ìbàdàn, wọ́n ní yà gbogbo ẹ̀, kò sẹ́ni tó rí ilẹ̀ gbà. But àwọn ọmọ ewé ò tètè já mi sí. Torí pé wọ́n believe pé tó bá ti ọ̀dọ̀ Esabod jáde. Ṣé rí? Tó bá ti ọ̀dọ̀ Esabod bá jáde authentic ni wọ́n tètè já mi sí. Bí mo ṣe wá rí pé àṣeyẹ ẹ̀pọ̀ tó báyìí, ṣé rí? Àwọn tá a ṣe add nìyí o, 58 members over billion naira. Ó tún tó máa béèrè ilẹ̀, á tún fi oògùn dúdú, ó tún fi ń threaten wọn tán record ẹ̀ tá play. Ó wà nínú bẹ̀yẹn, but due to our time, tó pé wọ́n béèrè ilẹ̀ wọn. Mo jáde.
Mo ní èlò ló ń fún mi, òun pààyàn lẹ́kùn. Ó gbọ́ pé mo Esabod gbáyàn rí. Ó ṣe chat, ó kọ́kọ́ parọ́ ẹ torí pé ẹ mo fẹ́ increase owó ni. Kí ni káàtì ni mo ti wà fẹ́ increase owó? What does that got to do with customers? Lizzy ò ṣe iṣẹ́ kankan. Mo ti accuse Lizzy for a very long time. Àwọn tó ń talẹ̀, ẹni tó ń talẹ̀ mi ní gbogbo àwọn tó ń talẹ̀, wọ́n jáde, wọ́n fi master plan ilẹ̀ tó ń ta. Lizzy àfẹ́rí master plan ẹ̀ kó máa rí gbèsè lẹ́dùn ní fake life. Lizzy ò ṣe business kankan. Ajalẹ̀, apànìyàn. Ṣe rí gbogbo ètò ń sọ àdètòṣì is a diversion so that ẹ ní notice atrocities. Ẹ jẹ ẹ rántí nígbà tó kọ́kọ́ wá sórí live chat tó máa bẹ̀rẹ̀ speaker, tó bá ti ń ṣe chat nígbà yẹn, òun ti di speaker, anybody bó ṣe máa ṣọwọ́ ni bí mo ṣe jáde tì lọ́dún náà ni. Ó ló fẹ́ máa pààyàn bí mo ti kọ́kọ́ fura sí bí ó ṣe lo sáìn yẹn mọ́ ni pé ah, nígbà tó ń wà lógùn State, nígbà tí Governor Amosun wà ń bẹ̀, àwọn máa ń gbébọn pààyàn ni, òun ṣiṣẹ́ fún Governor Amosun. Tẹ́ ẹ bá wà lọ bèrè antecedent, she is not a graduate. Ẹni kò sẹ́ni tó graduate ní Nàìjíríà tí ò ní wọ aṣọ UCOP service, ẹni kò fi hàn yín. Bí ẹ pé class captain ní gbogbo university Nàìjíríà, ṣó ò serve ni? Ìwọ tó tún like fọ́tò tí wàá dẹ́ndẹ́ pẹ̀lú UCOP service, kò sẹ́ni tó kàwé ní Nàìjíríà tí ò ní lọ through UCOP. Kò máa rí gbélé dòní. Class captain dẹ̀ ni. Lizzy wà nínú ẹgbẹ́ ìmùlẹ̀ àṣegbé pẹ̀lú àwọn alágbára Nàìjíríà. Àṣírí ibẹ̀ ni mo ń sọ fún yín. Olóṣè máa ń rí yín arrest easily. Ṣé gbogbo ọlọ́pàá Nàìjíríà náà ló wà ní ẹgbẹ́ ìmùlẹ̀ tó wà? Ṣé gbogbo olóṣèlú wà nù ẹ̀? Sọ fún mi ẹni tọ́lọ́hun ò lè mú. Kó o mọ president America. Wọ́n á kú tọmọtọmọ, wọ́n á kú tọmọtọmọ, inú ilé ẹ̀ ló ti ń dáhùn. O ní láti ló kọ́ mansion tó ń ṣó yẹn, iṣẹ́ wo ni láti ń ṣe? Ibo ló ní car lot, ó ní car wash. Ṣọ́ọ̀bù ọba mọ́ọ̀lù tó kọ́ sórí three plot of land tó ń pè ní mọ́ọ̀lù. Àrí kí customer wọlé. Tó ibi tẹ́ ti mọ̀ pé Lizzy ò ta nǹkan kan. Lizzy máa ń sọ lórí live chat pé tẹ́ ẹ bá fẹ́ wá ra aṣọ ní mọ́ọ̀lù òun, pé ẹ kọ́kọ́ máa san ₦100,000 for a visitation. Kì í ṣe owó aṣọ o. Bí ìgbà téèyàn gba common entrance form. Ó lẹ́ni bọ́dọ̀ òun wọnú ṣọ́ọ̀bù òun lẹ́ẹ̀ máa pò òun máa book appointment ẹ̀dẹ̀ máa san ₦100,000 pé ń bọ̀. Ó ní kò dẹ̀ mọ owó aṣọ tẹ́ máa rà. Bẹ́ẹ̀ bá wá ra aṣọ, ẹ ra aṣọ, ẹ ra aṣọ òun ní 100,000. Because wọ́n náà máa wò pé ah, aṣọ wo ló ń tà tí mi ní rírà ní Ìdúmọ̀tà, tí mi ní rírà ní Balógun, tí kọ́kọ́ san common entrance form tó pé mo fẹ́ lọ ra aṣọ nínú shop, because she is deterring people away. She sells nothing. Ó kàn ṣe mí láàánú pa àwọn tó ń tẹ̀lé torí wọ́n máa nípìn nínú ìjìyà ẹ̀. Bíbélì sọ, Quran sọ wípé àìṣe òtítọ́ ẹ̀ṣẹ̀ ni. Nítorí wọ́n fi ń bless mi lénìí tí mi ń wojú ọkùnrin àbójú obìnrin àbálágbára Nàìjíríà. I say the truth and the truth is bitter. It hits you. Ó di dandan kẹ́ ẹ sunkún. Mi ìdẹ̀ kí wọ́n are diplomatic. I go straight to the point. I hit you. Èmi dẹ́ èyí tiẹ̀ kò há lójú tèmi kò há di, but ó máa sunkún, ó máa jáporó. Mi ìdẹ̀ ní dẹ́ ló mọ̀ máa wọ̀ ẹ́. Iṣẹ́ wo ni Lizzy ń ṣe? Yọta dé pé kò lè dé ṣọ́ọ̀bù yẹn, ó lọ lóru ọjọ́ kan, ó gbẹ̀yìn wọlé ni. Kétí ò lọ níjọ́ kejì torí wọ́n ti seal ibẹ̀ yẹn fún forensic.
Lizzy is on social media to lure people into her dungeon. I swear to God Almighty. Bó máa ń gba information ẹ tí ẹ rí pé tẹ́lẹ̀ tí ń bá ṣẹlẹ̀, mi máa ń kọ́kọ́ sọ lórí social media pé n tó ṣẹlẹ̀ ní house nìyí o, n tó ṣẹlẹ̀ níbí kan nìyẹn. Ibi Yorùbá lápẹ́ra wa. A máa rẹ́ because àwọn èèyàn máa ń fi information fún mi gan. For years mo ti ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, mi ì dárúkọ pé lágbájá ló fún mi ní information. Mo prefer kẹ́mi gan lọ sí court. Kò sí tí court lè ṣe mi ní sọ orúkọ ẹni tó fún mi ní information. But information tó bá fún mi, make sure pé o ní evidence, máa fi back ara mi up. Mo ṣe máa ń win court cases. Tó o bá lẹ́ evidence, mi ì fẹ́ gbọ́ ní ọjọ́ kan wọ́n ní wọ́n pé mi ò ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀. You have to give me the physical evidence. Because I'm a Esabod is not just a blogger, it's a registered company. Google Esabod, you will see my address on Google. I'm a registered that pay a tax in Dublin. Lizzy rí kinní yẹn mọ́lẹ̀. Kí ló dé tó fi delete show yẹn, Lizzy, lẹ́sẹ̀kẹsẹ̀? Èdè ló ní kó wá ṣe live chat ńjọ́ yẹn. Ọmọ táwọn èèyàn fi sá kolobá kolobá àgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ speaker, wọ́n máa kú o. Òun gbé babaláwo, òun pẹlẹ́dẹ̀, òun padìyẹ, òun pajá sórí fọ́tò àwọn èèyàn torí ntẹ́yìn ò bá rí rí. Ọ̀rẹ́ tó bá ti jáde wáyé mi náà gbé kúra, máa gbé Bíbélì pé back to sender. Bó ṣe pè ní ìsinmi ṣe back to sender. Agbára tán fún ẹ, àfọ̀ṣẹ tán gbé fún ẹ, ó ti domi. Mo sọ fún ìgbà tó kọ́, mo ní I will bring you down. Aṣabikiri tó ń pè mí ni mo jẹ́. Ọlọ́run ò ní kí n lọ ṣarere. Olubi ènìyàn, ẹ̀mí òkùnkùn nìyàn, gbogbo yín lẹ máa bẹ̀rù yín níbodè. Àfi tí n bá ní agbára mi jù agbára Ọlọ́run tó rán mi níṣẹ́, mo fi ń ṣiṣẹ́ ewé àtegbò lókùnlẹ̀ lè rí mi mú, lè rọmọ mi mú. Knows nothing about my children. Ẹ pàdé wọn rí. Kálá àwọn ọmọ mi tó ń jẹ́ ọmọ tó ń lọ club ni, èyí tó ń ṣe kínní ni fọ́tò wọn, wọ́n ti yà wọ́n lẹ́yìn látẹ̀yìn. You can say whatever you like about my children. I know my children and my children knows me. And I'm happy pé Ọlọ́run ò fọmọ ṣe àdánwò fún mi. Tọ́wọ́n bá fọmọ ṣàdánwò, ẹ ti máa rí i. Ṣé abíyáwó wo nínú ẹ̀ máa dùn tọ́mọ ẹ̀ bá jágbànà? Àbọ̀mọ ẹ̀ ń jẹ gbaná kiri, bá ti gbàwẹ̀ gbàwẹ̀. Èyí tí mò ń travel every week, tí mò ń travel out of the country in a business class, mo ra tí business class is over 10 million if I'm flying out. Kò dẹ̀ mọ owó hotel tí mo máa san and my son in house. Torí pé kò sọ ọmọ tọ́lọ́run fi ṣe àgbàna tí mò ń náwó lé lórí. Àwọn ọmọ òde ń gbowó lọ́wọ́ mi, wọ́n ń gbá kọ́bọ̀ àfi tán bá tó máa fún mi. Wọ́n ní, "Mommy, spend your money, it's your money, we don't need it." Èmi náà wà nánà kùnà kiri. Lizzy, tí ẹ bá mọ̀ yìí pé ẹ̀ ń ṣe show fún Lizzy, ẹ má jẹ́ kó mọ ibi tẹ́ ẹ bá ń gbé. Orí ló yọ ọmọ tó lọ bá ń jọ́ tó gbé kínní torí pé ọmọ yẹn ṣe fídíò délé ẹ̀. Ìyẹn ọmọ tó ń pè ní Alábìkẹ́ yìí. Torí ọmọ yẹn ṣe live chat dé ṣọ́ọ̀bù ẹ̀, wàláì bó bá wọlé kò ní jáde. Nígbà tí Lizzy, mi ìwà ọmọ tó wá ṣe sí ṣọ́ọ̀bù yẹn létà. Lẹ́yìn tó yìnbọn yẹn, ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ mọ́ yẹn, ẹ rí i pé tó bá ti ń sọ̀rọ̀, ibẹ̀ yẹn máa ń echo. Ìgbà tí mo ṣe chat lórí ẹ̀, bóyá wá pé àwọn bóyá ó ṣe ń lo noise proof. This is nobody, she is a killer. Lizzy, gbogbo nǹkan tó kó jọ láàárọ̀ ọjọ́ ti parun lójú ẹ̀. Lizzy wá ń ṣépè fún yín, ẹ̀ ń sá kolobá kolobá. Ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ ń pé 5 years, ọmọ tí ó lè sọ̀rọ̀ tí ń sunkún. Ṣé ẹ rí i pé ọmọ yẹn ó ní autism? Ṣé ẹ rí i pé ó ti di ẹrù wúwo lé ọmọ yẹn lórí ni? Ẹ wo àrí ìkẹ́. Ẹ ló ṣe alófi láti jígó lórí ẹja ọkọlọkọ, ó sọ di gbẹ̀wò dání. Àrí ìkẹ́ tó wà lọ́dọ̀ ẹ̀ ju Lizzy lọ lọ́jọ́ orí. Nígbà tọmọ yẹn wà lọ́dọ̀ Tóyìn Abrahamu, Tóyìn Abrahamu máa ń fi sínú gbogbo movie tó bá ṣe gbogbo. Ǹjẹ́ rí ẹgbọ́n nǹkan kan parí ìkẹ́ mọ́? She was once an actress. Ó sọ ọmọ yẹn dó mọ́ ọ̀dọ̀. Ọmọ yẹn ò ní ilé ọkọ tó lọ, kò bímọ, ó dẹ̀ ń gbé lọ́dọ̀ yìí.
The same thing pẹ̀lú àwọn tó ń gbé, àwọn tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ yẹn pátápátá. Ìkan sì jáde ní ṣé LEDC ẹ̀ tó ń gbé voice note yẹn jáde ni tí yẹn sọ̀rọ̀ báwọn ṣe múlẹ̀ káwọn tó ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀. Fola is a target to get rid of her. Fola is a threat because àti ẹ̀pọ̀ máa ń ṣoògùn gan, ó ti lọ wádìí ìṣẹ̀dá Fọlá pé wọ́n sọ fún pé olókìkí èèyàn ni. Ọ̀ ṣẹ̀dá àwọn ọkùnrin wa máa ń ní nǹkan kan. Àwọn ọkùnrin tó bá divorce tàbí tó máa fẹ́yàwó sílẹ̀, tó máa lọ fẹ́yàwó tuntun, tíyàwó tuntun bá misbehave, wọ́n á máa rí fà sáwọn ìyàwó tó ń fi sílẹ̀ pé bóyá yẹn máa ń fi Fọlá pé Fọlá máa ń gbọ́dọ̀ sí òun lẹ́nu o, daddy ló ń pè mí lẹ́yìn tó ṣe máa ń pe daddy, daddy, daddy tí ó mọ̀ kúnlẹ̀, ìmọ̀ ń kúnlẹ̀ ní o Fọlá. Ìyẹn ló ṣe rí wípé the voice note tó leak tó ní kí Fọlá tọ́jú òbò ẹ̀ pé òun kàn sáré fẹ́ wá gba nǹkan lọ́wọ́ ẹ̀ kó lọ gba passport, tóun bá ti gbà táwọn máa sá lọ. Ó rí i pé favourite Láti is Fọlá, because of course favourite ni tó àwọn ìyàwó yòókù pàṣẹwọ́ṣùbọ̀bọ̀ wọ́n ń ta mọ́ínmọ́ín, wọn ò lọ léwé wọn, àwọn èèyàn tẹ̀lé fìdí báírò kọ́wó. Favourite Fọlá. Àmọ́ àdó tó ṣe Ìyábọ̀ tó ń rí fáàsì, Ọlọ́run rán gẹ́gẹ́ bí màlẹ́kà sí Fọlá ni. La ṣe ń sọ pé àwa wo òbí wà láyé àṣì láyé, kí iṣẹ́ ọwọ́ wa kó máa hàn lára ọmọ wa níbikíbi tó bá ń lọ sí rere. If not so, tí ò bá sí pé àwọn Ìyábọ̀ tó lẹ́nu wọ́n gba Fọlá ni, Fọlá àbá tí kò tipẹ́ wọ́n ní mọ́, wọ́n kàn rí pé wọ́n rí mọ́ ni, because ayakila ní Lizzy Anjorin. Ẹ rántí pé nígbà tó wá sọ story ẹ̀, nígbà tí ó wá sá wá bá mi, tó dẹ̀ fẹ́nu ara ẹ̀ tó ń sọ gbà tó kúrò lọ́dọ̀ mi, ó nígbà tó ń ṣe fàyàwọ́ nídìí ìrókò ní Sẹ̀mẹ̀, ó ní àwọn lọ rob gbà yẹn ni àwọn márùn-ún, ó láwọn custom yìnbọn, ó ní mẹ́rin kú, ó ní ìbọn bá òun lẹ́sẹ̀. Lẹ́sẹ̀ rí pé kì í wọ short knicker, kò ń ṣó ẹsẹ̀ gẹ̀rẹ́, bó bá rorò gẹ̀rẹ́ yẹn ni egbò àdá àjìná ó ń bẹ ní apá ọ̀tún ẹsẹ̀ Lizzy Anjorin. Irú operation wo ni wọ́n lọ ṣe ní Sẹ̀mẹ̀ tó fi fìbọn pààyàn mẹ́rin? Ṣé ẹ rí pé gbogbo mọ́tò tí Lizzy máa ń kó síwájú ìta kó tó di speaker, ó wà lára nǹkan tó ń fi cancel Lizzy tí kò sí ìlú òyìnbó tó lè wọ̀ mọ́ láyé ẹ̀ tó máa fi kú. Torí gbà tó wá ń parọ́ lórí show tó ṣe lánàá yìí pé òní visa Amẹ́ríkà, òun ṣì lọ Amẹ́ríkà ní last week, 2 days lòun lò Amẹ́ríkà tóbi náà, ó ní láti show plate number fún wa ní fọ́tò polo Amẹ́ríkà náà. Ó ti gbà pé fúnra ẹ ló wá ṣe show ní ìyẹ́ ìgò tó ń sunkún, tó ní wọ́n cancel passport ẹ̀, tó ní Esabod ti pè wọ́n ní gbogbo embassy, olóòlè travel mọ́. Ó tún sọ ó ní láti jígó lórí ẹ̀gá ṣe travel lọ sí Germany, ó lọ kó mọ́tò ní last week. Evidence dà? Yé lóyìnbó dàbí tó fi ń bò ní. Ó wá ń sọ ní show tó ṣe lánàá pé n tó fi jẹ́ kán mọ̀ pé ó lọ sí ìlú òyìnbó ní last week ní wípé kán má bàa lọ dènà díẹ̀ ọlọ́nà. Kò sí tí n bá fẹ́ travel, máa ń dènà dèmí lọ́wọ́ bọ̀ tí mo máa ń wọlé, wọ́n máa check mi, ṣé o gbé gbaná lọ ni? Why you scared? Tíṣẹ́ owó ẹ̀ bá mọ́, why are you scared? Lẹ́yìn tó ti sọ fún wa pé pálí ẹ̀ wọ́n cancel in all embassies, o ò lè wọ̀ lóyìnbó. Kí ló dé tó fi cancel visa America? Àwa èmi Adétòkunbọ̀ àtàwọn fans mi la ṣe party fún ẹ ní New York. I gave you $1,000. Èmi ò gbowó lọ́wọ́ ẹ̀ rí, but you can say whatever you want to say, I don't care. And again, ìgbà tó wá bá mi tó gbéṣẹ́ fún mi, ojú mi ò tí ì là ní. Kò sẹ́ni tó bá gbéṣẹ́ mi, I do charge them. I don't do free blog because I pay bills. I earn money from the blog. Ká ló tẹ wàá fún mi lówó, èló ló tẹ ló fún mi nígbà yẹn? 50 million. Ẹni tí ó tó gẹlẹ́tẹ̀ wàá kó gbogbo fake bag, àwọn ọmọ ojú òrò lárí tó ń tẹ̀lé ẹ̀, àwọn ọmọ Libya, àwọn ọmọ Egypt, àwọn tẹ́bí ń pa, àwọn ọmọ mọ́ṣáláṣí, wàá ló ra bàtà. Òṣìṣẹ́ níjẹta Ìyàbọ̀ wọn ò bí ẹrí kó wọ bàtà $100 million. Ó yẹ kí EFCC gbé ẹ ní bàtà $100 million. Àbó òṣì àbó ₦100 million ló fẹ́ sọ. Even at ₦100 million, ó yẹ kán Liz tó bá ní owó ni olóhùn ṣe cream.
Ló tó ṣe NAFDAC? Wọ́n ti gbà tí EFCC gbé ẹ ló ṣe polówó cream mọ́. Odidi big girl tó máa ń categorize pé àwọn bíi Dangote, ṣe lè bu Dangote, ṣe lè bu kinní kan, òòrùn ṣe NAFDAC. Lọ́dún pé ńgbà yẹn náà wá kàn ní cream yìí, ẹ pè mí fún ẹ pẹ́ rí ike wọn ò bí ẹrí kó gbé cream jáde nígbà tí wọ́n ti bọ́ sí ẹ pẹ̀lú NAFDAC. Ẹni tí èèyàn lè mú, Ọlọ́run ti mú ẹ already o, you are finished. Táwọn yẹn bá sọ pé wọ́n ń gbádùn ẹ, tó bá ń wé irọ́, bó ti mọ tó sọ lọ́la tó bá ti jáde, àdó tó ṣì Ẹsábọ́ọ̀dù ó máa gbọ́ mọ sí kinní kan, kí ló fẹ́ sọ? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu tòṣẹ́ nǹkan kan náà? Ṣé ó mọ̀ pé téèyàn bá ya wèrè lè máa ń ṣe repetition ọ̀rọ̀ ṣá? Ó rí nǹkan tuntun ṣe rí. Ó parọ́ títí ó ní wọ́n ti Ìyábọ̀ mọ́lé ní last week torí pé ó jẹ owó ilé. Ṣé o ronú kó tó parọ́? Ìyẹn ń jẹ owó ilé ṣọ́n tíyàn mọ́lé nítorí rẹ̀. Ìyẹn tó pòun ló ra ilé ara ẹ̀. Oníye onítòyìn náà rẹ́ǹtì ilé ni. Oníwọ̀n yìí wọ́n ti kí Ìyábọ̀ jáde, wọ́n ti mọ́lé last week torí kò kàn máa wá pẹ̀lú ogun tó ń jẹ́ ìwọ ni wọ́n gbalé lọ́wọ́ ẹ̀. Odóko òdóko ọ̀dẹ̀ lọ́lọ́run ti padà lẹ́yìn. Ẹsábọ̀ tó ń ṣépè fún mo ti já tíá rọ́bà cars, two tíá rọ́bà Mercedes, tíá rọ́bà Nissan Qashqai, brand new one lójú ẹ̀ pẹ̀lẹ́pẹ̀ tó ń ṣe. Ṣé pé òun ṣọlọ́? Mo ń ra lé mọ́lé ní Turkey, ó rí pé òun ṣe Ọlọ́run. Ìwọ dẹ̀ ní òní ní òkà kankan ló bá lọ yí rẹ́ǹtì. Ara veto power tó ń lò náà ló ṣe ń lo sàárín àtọlọ́pàá tó yẹ kí Nàìjíríà gọọmẹ̀ntì ibẹ̀ sọ́ngbà kan pé ẹ ní fún individual ní protection yẹn mọ́, torí pé àwọn tó ń ba ìlú jẹ́, Fúlàní, Boko Haram, olè gbọ́mọgbọ́mọ l'Abẹ́òkúta, gbogbo ẹ̀, ọlọ́pàá ò tí ì ṣiṣẹ́ wọn. Kí ló dé tí individual? Ẹ wo ẹnìkan tó ń sá tẹ̀lé ẹ Nollywood actress tí wọ́n pariwo, ó gbọ́ ọlọ́pàá, ó wá ń ṣe jogging, ọlọ́pàá náà wá ń sáré tẹ̀lé lẹ́yìn pẹ̀lú ìbọn nílùú tó ṣé ìlú òyìnbó tẹ́ ẹ̀ ń lọ. Ẹ̀yin olóṣèlú, gbòbí ń léèrè àwọn ministers tẹ̀rí nílùú òyìnbó tẹ̀ ra lé sí, tẹ̀ kọ́ àwọn ọmọ yín sí, ǹjẹ́ ò rẹ̀ rí pọ́lọ́pàá ń guide wọn kiri? Ọlọ́pàá tí ò tí ì tó ará ìlú, àwọn ọlọ́pàá ń guide individual, àwọn yòókù ọlọ́pàá tó kù wọ́n ń ṣe wetin you carry. Ẹ wá lẹ́ẹ̀fẹ́ ṣù lábúlé, baálẹ̀ ń jalè, ìyàwó rẹ̀ ń tó gògóró. Ọlọ́pàá can guide the people in the public office. Why individual? Don't you have a security company in Nigeria? Just like if I'm traveling to a threat country, mo máa ń lọ sí security office wọn, máa gba bodyguards. Mi ì lọ bọ́lọ́pàá, security company ló máa ń guide mi. Ẹ tá bá wí ẹ lẹ̀ civilize Nàìjíríà yìí lẹ lajú. Ẹ lajú, you are still barbaric. Or will I say you are wicked? Àwọn ọlọ́pàá tó yẹ kẹ́ ẹ dà sí gbogbo Abẹ́òkúta, ẹ wo bó ṣe ń pààyàn lójoojúmọ́ lábẹ́òkúta, tó ń gé orí gé apá nílọ. Àwọn ọlọ́pàá tó yẹ kó máa parade àdúgbò kiri lóru, pàrọ̀ kí lẹ ní jeep patrol fún, tó yẹ kó máa patrol gbogbo àdúgbò kiri. Individual ní ọlọ́pàá Nàìjíríà. Wáyé tẹ́ ẹ̀ kúkú privatize ọlọ́pàá kẹ́ ní pé kí n ṣe fún public mọ́, ká má pé private company ni. Kí irú mi lọ Nàìjíríà ń ṣe kí n kó ọlọ́pàá, ìbọn tó yẹ kán fi save ará ìlú. Àwọn èèyàn á nara wọn pa lẹ́gbàá títì, wọ́n ń ṣe játijàti. Individual olówó ló ní. When you say don't come to Nigeria, I don't have money to spend in Nigeria, because you use money to buy a life in Nigeria. You use money to buy money, electricity, to fuel your generator. You use air money to buy the air condition. You use money for your security, for your life. What kind of a country is that? And let me tell you, everything can scarce, expensive in Nigeria.
Because there's a global recession. But any country without its security, nobody will come to that country to invest for the sake of kidnapping. You see all these Oyinbo, see if they are packed out of Nigeria. I'm a blogger, we blog the news every day. Because we are in the news. Because they always kidnap them. Why the Nigerian police force are not guiding the public? Why the private entities? Why? And you'll be sending people to Esabod. I should always talk good of Nigeria. I should always talk good of, but the life of people are at stake. Regardless whom you are, you don't have to be rich before you are kidnapped. All those young, young boys that are beheading, they are not the one using the heads. They are from the big people in the big offices using their babalawo. Why the babalawo are sending the youth and errands to kidnap and butcher and cut their head or part of the body. All this ajale you are saying is run by the government, not the individual. Nobody have never been sanctioned. Ìjọ tó ti mú àjálẹ̀ ṣe rí i pé wọ́n mú wọn lọ kóòtù àkàmárì pé "Ah, ẹ wo báàgì àwọn ọmọ èèyàn, ẹ wo bàtà àwọn èèyàn," ẹ rí kan gbé kankan lọ kóòtù rẹ̀. Because they call it organ harvest. You are selling their body part to abroad. Google what they call organ harvest. Ẹ̀yin yọ nǹkan lára wọn ni. Bí wọ́n ní the kidney replacement in country kan, you are selling their body part. Runs by the government. It's a mafia job. But our people in Nigeria, they believe they don't care about Nigeria. In as when they are sorting themselves up, ranting and crying on unnecessary topic on social media, forgetting that they still have family back home. You might be getting a lot of money on social media. In as much you are still living in Nigeria, you are not safe. Public transport is not safe. Private transport is not safe. Okada is not safe. And the police that's supposed to safeguard the transport system, they are using it for private entities. What kind of a country is that? Give me your credibility. When you said don't come to Nigeria, and I went to Turkey to buy houses. And I got the resident permit in Turkey as a homeowner. I'm still living my life. I travel to Tanzania. I can travel except Nigeria. Because I cannot abet. I cannot cooperate with you. I don't need your fucking money. If the life of your citizens are not safe, if the life of your citizens, only the rich people that are benefiting in your system. Nigeria is only meant for the rich people. Even if you're a common citizen, you're just walking on the road, you can fall to the trap of a kidnapper. What are you telling me? When you say, Sabo, don't come to Nigeria, I just laugh. I will believe you are jealous of the life I'm living in abroad. We have peace of mind. I don't walk around as a celebrity with the police because I'm living in a very safe country. And you, this politician, when you come abroad, maybe for a medical treatment, you always hired bodyguards, heavily armed, including the police to guide you. Why can't you guide your citizen in Nigeria? Why are the private people hiring the police that are meant to serve the country? Shame on you. I told you there's nothing in Nigeria I want to come for. I don't have family in Nigeria. All my grandchildren are here. My children are here. My businesses are in abroad, in Turkey and Dublin. I don't have a house in Nigeria.
My family house is not even there. It's been demolished. All the families, they were all scattered. Okay, do you want me to come to Nigeria to come and do paparazzi? To do what? Who am I going to visit? I don't have a mother. I don't have a father. I don't have a brother. I don't have sisters in Nigeria. So you just want me to stay in one hotel and I say, ah, mo ń jẹ ayé l'Ékòó. What for? Waste of a revenue because I work for my money. I don't live an ostentatious life, extravagant life. I don't go where I cannot benefit. Look at the way you are demolishing people's houses. In this time of global recession, why are you demolishing an approved built houses from your town planning? Whom do you supposed to query? Who approve the site, the buildings before the construction? It means I can smell a malpractices, scam, fraud. Maybe they are your opponent that didn't support your party. Is the builder of that estate. Have you ever imagined that those that built their houses in Nigeria that you are demolishing got an approval from your town planning office? Who approved them? You see how you are chasing people away from Nigeria. See the way you are scaring when we watch on the social media where you take a caterpillar to demolish very magnificent buildings. The first question they always ask you, who approve? Where is the approver? And so people that you demolished their houses said they have C of O. What kind of a dodger called Nigeria? I believe those people that says always come to Nigeria, they are looking for an opportunity to be like you and me. Unless you tell me, let's say gone are the days when you come to Nigeria, you get a connection, you have a politician, they give you a contract. No, they don't have a contract. The contract is within. Even those people that voted for them, they don't give them anything. No stipend. But the contract is within. So I will come to Nigeria now. I buy my flight as usual. Maybe it cost me 15 million business class. I will stay in the hotel. I'll be eating amala. And in Nigeria, everybody that are visiting you, definitely they will get something from you. Even they will strip all your clothes, all the clothes you brought to Nigeria. They say, "Auntie, me, can I take this? Can I take it? Can I take it? Take it." And when you are going back, they cannot give you anything. I say, "Go back. Gesture." What's the point? So when you are saying Esabod should come to Nigeria, that means you are portraying Nigeria as a wicked country. To arrest me illegally because I'm saying the truth. You have chosen yourself, you show yourself the kind of person you are. You are saying that it's evil, it's a trap. Come to Nigeria, we buy you. Come to Nigeria, why? What is so important? When all these people that you are siding, all their children residing abroad, they bought houses for them in abroad, they school in the very expensive school in abroad. Why do you want me to come home? I've been living all my life in abroad since the age of 24. Why are you telling me that it's a vampire country? Esabod come want to suck your blood. When there is a law, if you are not taking law into your hand, I'm not, my company is registered, is on Google. My address, home address is on Google. Take me to the court. You did in the past. You never won. And you can't win. Don't you think people in abroad, when you sue people residing in abroad to the court, do you think people in the world like Nigeria, they only love you because you are depositing Your stolen money into their bank accounts, and they are using your money for their infrastructure. Ẹ̀yin wèrè, ẹ̀yin dídìrín. Do you think any country like Nigeria, even your neighboring country, the ECOWAS, they hate Nigeria? Like now, I talk about your fraudulent act. You say you want to take me to the court. When did everybody? I say, Nigeria, how can that rich country that is blessed and people are crying, they are seeking asylum, they are seeking refugee, they are traveling through the desert. You think the white people are happy? Then you will come and abroad. You will be transferring all the resources money. You will be taking the natural resources, gold, bar, diamonds, you'll be sapphire, you'll be sending it to them. They looking at you as a fool. Do you know how much money they collected from Abacha? That's Dapo Abiodun. Anyway, it's not yet time. I will even give you the address where he lodged all currencies in the building in America. Guided by the India. Ọjọ́rò títọ́. Èmi náà mọ̀ pé iṣẹ́ mi risky because all those people that mean those that call themselves like speakers, you don't reckon with them. Why is somebody your problem? I've been a speaker before your president, before Buhari, before Jonathan. All the people you paid to be attacking Esabod work in order to distract me. Iyofo, Obulabalaba, Umbujapa, Umbu Tinubu. I want to know. I don't fall for their gimmicks. Gone are the days. Now, you see the reason why God is blessing me? Because God is looking. God is shaking his head. God is saying, why did I bless this country called Nigeria? Why did I bless them with all natural resources? Look at my people, no free medical service. People are dying of hungers. People are dying of sickness. And our leaders are oppressing. Their children are oppressing the masses. Nigeria, out of all African countries, if you are saying that, okay, in Cotonou, you don't have free education, the largest of West Africa, why can't you lead by an example? By an example. You are capable, you are rich. The richest country in Africa is Nigeria. Tinubu, I asked you a question after your inauguration. If you really want to amend, if you really want to repair, if you really want, I know you can't do all, but the first thing to do if you really want this poverty to decrease, censor Nigeria. Without a censor, a country cannot progress. Do you know the population of Nigeria? No. What availability? How can you have the sufficient? Once you don't know, like in the classroom now, we have 30 people inside the classroom. And I want to distribute exercise book. I already bought 30 pages for 30 people. That is accountability. You don't know how many people dying in the rural area because they cannot afford the free medical service. Yoruba thoughts when before your election, they compared you to Awolowo. They compared you to Obasanjo. They said the Easterners, the Northerners, they segregated the Westerners. There is a division. We are not one Nigeria. There's no federation. This is our own ọmọ wa ní ẹgbẹ́ ó ṣe. And you will continue to deceive. I've told the bank to credit money, 50, 50,000 naira every month for the passes. You might have signed a relief package. What of all those people under you, the auditors, the governors, the local government chairman, They have already slashed, divided, shared within themselves. It doesn't reach. To be honest, Tinubu, you are not fraudulent. Governors of Nigeria are not fraudulent. The person that should be probed in Nigeria are the chief auditor of Nigeria. I served in Federal Ministry of Works for 4 years. We have auditors that audit us. If we have auditors, genuine auditors, it will sanction the central bank because the check have to first come out to the accountants of the Federation, pass to the auditor, then next to the central bank. And they will slash half of it to the governor of the state, the private pocket. The next half, they will slash it to the local government so that they will not probe them. And the godfathers, they will take their own share. Let's say you reimbursed with 1 billion. Already 800 million has been distributed within themselves. 200 million for the whole Nigeria. You see why the poverty will continue. The problem is not from the president. But Nigeria president, you are incompetent. You lack a competency. You are all fraudsters. Are you the people that are supposed to rebuild Nigeria? You will never allow them to be there because it's a mafia game. See what Babangida spilled out. Regardless of his age in abroad, we could have arrested him. Babangida should be under a probation. A life was lost. MKO Abiola. Upon his votes. Look at Nigeria. I'm not advising you people not to invest in Nigeria. I cannot go near Nigeria. I've been threatened. I cannot go to Nigeria. Through sayers, loads of journalists are in detentions in Nigeria. They are getting them through their happy and they are arresting them. Because you are not following the news, you always follow the fraudsters. Don't know what is going on. I've been lured to participate in Tinubu government. I was brought to Nigeria, lodged in Radisson Hotel for 4 days. Dialogue with me. Esabod, you have a big voice. Use your voice. You will buy, you will get a house in Banana Island. You will get this. You see, on the video, you see where people are saying, why was I respecting and kneeling down? Mo ń kúnlẹ̀ fún gbogbo wọn báyìí látàrí Arẹ́gbẹ́ṣọlá. Ẹ ṣé sà, ibi tí mo ti ń ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ, mo ní Ajímọ̀bí ẹ̀já lè o. Ah, we love you, APC for life. Immediately tí mo jáde kúrò nínú plane tí mo dé dọ́bẹ́, mo ní òfò ní gbogbo yẹn ó ṣe tọmọtọmọ. Ta ni ò like owó? But owó kan wọ́ owó ìbànújẹ́ ni. Blessing of the God is infinity. Blessing for the government is ephemeral. I don't want that. Oh, kí n tí bó bá ti wà láyé tó o ní ilé lórí tó o jẹ gbèsè. Whether you are renting your house, òun rí owó ilé san. O jí láàárọ̀, o gbẹ́sẹ̀, o gbápá. Ọlọ́run dẹ̀ fún ẹ ní iṣẹ́ tó ń ṣe. Kò pọn dandan kó o bímọ. I will keep saying it. Ọmọ bíbí is not compulsory. It's an option from God. It's a blessing from God. He blessed those that are fruitful. Not everybody will have a child. It's not an option. I mean, it's an option. It's not compulsory.
Just imagine a person that has no womb. Do you expect that person, Shanko there, to be looking for the fruit of the womb? Eventually, brain eruption, paralysis. Then give up the ghost. But once you are alive, you don't know what has done in your life. You can afford, I won't say three square meals. Three square meals is only in Nigeria. It's not compulsory. But you are full. Like now, I only ate once a day. I called my son, I just want toast and egg, two slices, and I'm full. So three square meals is only in Nigeria, morning, dinner, gonna do this. Because nobody want to pile up a weight. Fat in the body can shorten your life. In abroad, they always encourage us to lose weight, lose weight, because of a cholesterol, thyroid, high blood pressure, hypertension, and it might be diabetics. Losing weight. But in only Nigeria, they are praising ẹni tó bá yọkùn ní ẹ gbówó fún. You are playing with your life because you are not active. Your bone, there's no more density in your bone. There will be a friction. You are prone to have osteoarthritis. Thank you. You are prone for any disease. I don't know why you are encouraging people to be piling up weight. Though people that has weight gain weight, they don't like it. Nobody like it. Kò sáṣọ tó lè wọ̀ tó lè fine tó bá sanra. Kò sáṣọ tó lè wọ̀ kò lè yọ lára ẹ̀ tó bá tóbi jù. Kò ní hàn. Try to lose weight. Now, I will be going now. Nigeria government, send your Interpol to me. Okay? Or kidnap me the way you kidnap Umaru Dikko. You put Umaru Dikko inside the container of a car. Put a can and put him in his put you drug him. Orí yín ti dàrú. Let's say when you brought me to Nigeria 4 years ago, I've been attacking the government for a very long time because it's an opportunity I reside in abroad. It's not advisable for you, especially Tinubu government. They are arresting bloggers a lot. They are arresting loads of people, especially if you talk about them. But when you brought me through Wasiu to Nigeria, opportunity ló jẹ́ fún mi tí mo gbọ́ pé màá ra lé sí Banana Island. Èmi náà kàn máa máa fly lọ ní ìsinyìí ni màá máa juwọ́ sí, màá gba bodyguard. Everything is ephemeral. Vanity upon vanity, all is vanity. I don't run after money. No. I don't need a connection. No. God is blessing me with the little I have. And God is, look at the way my children are successful. It's not by my power, because I say the truth. So don't bother if anybody are abusing Esabod. I'm a celebrity. Just like the way they are talking about Iyabo, Funke Akindele, Toyin Abraham, do you expect them to react? No. You need to protect your dignity. But there's one new particular nuisance. Sometimes I do reply her, the lady called Abike. She came on Facebook to scandal her best friend. And the politicians used her. The kings used her. Whenever I'm talking, like the way I spoke about Nigeria now, every tó bá di lọ́la, tó bá lówó ticket tó ń lọ Nigeria ni. And ah, èmi lọ́kọ̀ yá ẹ̀. She has nothing. Retribution. God is powerful.
Báwo ló ṣe mọ̀ Ọ̀jájá tó pé mo ṣiṣẹ́ Ọ̀jájá ni? Iṣẹ́ Ọ̀jájá tí mo dẹ̀ ṣe, ó gbé mi lọ court lose. Mo ráwọn videos àwọn aráàlú Ifẹ̀ yẹn báyìí, èmi mi gbọ́n mo play, ó tún wà lórí YouTube mi, Goddess Esabod TV. Tán káwọn Chinese tán kó caterpillar tó ń wú ọ̀pẹ tó ń wí gbogbo tó ń fẹ́ kó diamond lórí ilẹ̀ wọn. Mo dé kóòtù báyìí, mo ní number one, I'm a registered blogger, I been some tax. Mo fi hàn báyìí. Ah, adájọ́ obìnrin yẹn gbójú sókè owó ilẹ̀ báyìí. Ó máa ronú pé Nàìjíríà ilẹ̀ orí ẹ̀rọ àwọn ìyá arúgbó tó ń sunkún pé wọ́n kòkó àwọn wọn ti wó o, kíní kan wọ́n ti wó. Nigeria, you are senseless. Let me tell you something. Àti ẹnikẹ́ má ṣe mining. You see the way you are endangering the peoples in the community. Mo ṣó òkòtò yẹn, ẹ máa gbẹ́ ilẹ̀ láti kó gold, ẹ ní rí fi ilẹ̀. Tó bá di lóru ọdẹ ń lọ, ẹ mọ iye èèyàn tó máa kó sínú kòtò yẹn, kòtò tí tó pọ̀ jìn burúkú burúkú. Gbogbo kòtò yẹn mo fi hàn. Kí wọ́n lè ìyẹn ti ṣẹ́ tó fẹ́ sábà mo pàbí wéèrè lélẹ̀. Tó ṣe pé iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì lèmi máa ń ṣe. Èmi ò ń ṣiṣẹ́ kíní kan mọ́ mi dọ́là, kí ló kàn mí pẹ̀lú mọ́ mi dọ́là. Ipò àgbàlẹ̀ máa bẹ́ sábọ̀dù bá wọn ṣe àwọn kéékèèké mi ò ṣe wọn. No, it's not by age o. Superiority mo ń sọ. But mo kàn lè fún wọn jẹ ní ṣókí. Tí má dẹ̀ ti observe ẹ pé ọṣọ́ lè ṣó mi gẹ̀ sábà wà ní lórí burúkú ó ṣì lọ lórí. Mo ti mú topic tèmi ni. Even I won't mention your name, I can say indirectly ni pé ẹ kó ṣì lọ. Everybody want to be like Esabod. Can you say the truth like Esabod? Can you fight for the poor masses like Esabod? No, the poor masses doesn't deserve it. Who are the people who are abusing me? They are the poor masses. But no. Nígbà tí Fẹlá náà ń sọ̀rọ̀ fún poor masses, ìbára ìlú ló ń bú Fẹlá. Kó máa tà á. Ọlọ́run ni mi ń ṣe fún. God bless everybody abundantly. There is lots of people, if someone is missing that you know as a speaker, orí wọn tẹ̀ ń kó wọn lórí Twitter gan, X, wọ́n ń kó wọn lórí X gan. Wọ́n pọ̀ gan. Tẹ́ bá ti sọ̀rọ̀ against wọn, ṣé ẹ wá rí lọ́ọ̀tì gọ́ọ̀mẹ̀ntì lọ ṣe ń pé ló ń sábà bully ara wọn ni wọ́n ṣe fún. It's not for the masses. If not, irú Lizzy yẹn ti ó yẹ kó ti fẹ́ yín ìta gbà. Ní bá píìsì kan ti gbé fún gbó ṣe máa ń gbé fún yẹn. It's not for the masses. They are wọ́n fẹ́ ṣe bíi Cotonou. Wọ́n fẹ́ ṣe bíi Abidjan. All the ECOWAS country, including Tanzania. Torí gbogbo ẹ̀ mo research, you cannot talk against their government. They have a fulfillment unless they are lazy. All these ECOWAS, they have 24 hours light, which they are using for their daily job, their manual job, or grinding job, tailoring job, dry cleaning job. And they have 24 hours electricity supplied by Nigeria. So they are fulfilled. You can easily use water, bath with water anytime to flush away all the impediment in their body system. What are you talking about? That is why I knew when Tinubu constantly going to ECOWAS country, visit their president to go and systematically adopt their system. And mind you, all these ECOWAS and African country you are talking about, what is their population? Tanzania, they are only 5 million. Cotonou, they are not up to 3 million. Abidjan, they can't be 10 million. Do you see the way you are breeding in Nigeria? You're over 300 million at prison. What are you talking about? These people have to pay for a fuel to generate a power, and at the same time, they will pay for the electricity. They have to be drinking dirty water called pure water. That they cannot drink enough package to flush out all the mosquito bites, all the infections. More water is so popular. If you can't eat, if you don't have money to eat, once you have that water, it's enough to keep you going. That is why when you are sick, they give you water straight in the hospital. Why do you want to adopt the system in all those Africa? I asked about the Tanzania. No speaker from Tanzania unless they are living outside the country.
But they are fulfilled with 24 hours electricity and water. And you are the one supplying the neighboring West African countries. How do you do it? We have loads of dams in Nigeria. We have loads of irrigations. Wicked asshole government. All what you are doing that you believe you are enjoying, we tell on your children. Whether you are in the police, we tell on your children because you don't create any happiness for your citizens. They are not happy. Forget about the food is expensive. Water. We have rainy season in Nigeria. We have Kainji Dam that you are pouring the water outside the country. What have Nigeria done to you? Who offended you? Leaders. Nothing is free. Even kódà àwọn ọmọ wọn, ẹ tún bá wọn sùn, ẹ tún lò wọn because of it. Èmi ò jí sòrò yín sẹ́. Èmi ò jí sòrò yín, ẹ fi bí sàn. Ó ga o. Because someone is saying the truth. Nobody can say the truth in Nigeria. You'll be planning to execute them. Orí yín ti dàrú ni. Ṣé ti wá rí pé àwọn tẹ́ ń fún lówó kó máa distract ìyá yẹn, ẹ jáde fún ìyá yẹn. Mo wà lára àwọn tó tẹ́ dànù Ọ̀jájá náà. Ọ̀jájá gbóná gan. Chai! Ọ̀tàtà Ọ̀jájá ó lè ta gbogbo Nàìjíríà ẹ̀ẹ́dẹ̀ ní mọ̀. Very cunning. I love him, but chief scammer lọ̀jájá. Gbájú ẹ̀ burúkú burúkú. What you talking about? Bẹ́ẹ̀ náà lè fi àwọn ọba ara òṣì tẹ́ ń ṣe náà nìyí. Kọ́ńtẹ̀ má lè pọ̀ ọmọ Yorùbá kankan fẹ́ ń ṣe interview. Kí lorúkọ ọba mélòó Yorùbá? Àmọ́ iye ọba tí Yorùbá ní. Ẹ jọ, kí ni nọ́mbà sí ọba tí Yorùbá ní? Àwọn ọba wèrè tó ń scam lórí social media. Àwọn aládé AliExpress. Wọ́n máa gbá àwọn èèyàn kí wọ́n máa tálẹ̀ onílẹ̀, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Ọba gan ti pọ̀ ju state ta ní nílẹ̀ Yorùbá lọ. Ọ̀pọ̀ lórí social media, Yorùbá yẹn máa suggest àwọn olórí burúkú tó ń bá yín ṣiṣẹ́, tó ń bá yín kó èrò ọjẹ́ jáde lókè òkun. Ẹ mọ̀ pé wọ́n ní diplomatic passport tó fi ní táàbù tó lọ́hùn ún mú gbogbo yín. Mi ò ní ìdí owó yín o. Tí ma ti fẹ́ di bíná ní àná, máa ti di láti ọyọ ọdún tí mo ti ń ṣe ayé mi. Nígbà Ajíbọ̀bí ló kọ́kọ́ fowó lọ́mìí nígbà tó wó níyì. Kò sẹ́ni tí ó mọ kinní yẹn lórí Facebook ńgbà yẹn. Bí kí n má ṣe ṣó fún ọmọ tó rán senator sí mi, kàn fún mi lówó láti UK. Mi ò bá mo wá expose ẹ lórí social media pẹ̀lú send message. Mi ò ń ṣe gbogbo òṣì yẹn. Mélòó la fẹ́ jẹ? Mélòó ni nǹkan tá a fẹ́ jẹ? Àádógún àádọ́gbọ̀n ò bá kọ́lé alájà 10. Ṣé ẹ̀rí gbogbo àwọn ilé àwọn tó lówó, àwọn bọ̀rọ̀kìnní ayé àtijọ́, ẹ̀rí lé wọn? Ọmọ ò lè gbé bẹ́ẹ̀. Tọmọ bá gbé bẹ́ẹ̀, ẹyọ kan tí ò ní lárí ní gbé bẹ́ẹ̀. Ìjọ tí bàbá bá ti kú ní ilé ti kú. Torí a máa dàgbà, gbogbo wa máa ti fly out, a ti máa scatter bí ẹyẹ. Eruku á wá bo mọ́tò yín mọ́lẹ̀. Mọ́tò tẹ lò á wá di mọ́tò àtijọ́. Kí ló dé? Olówó, ẹ rọra ṣe nà, ẹ ṣí èrè ni. Olówó ẹ lọ ẹ ní ebi. MKO Abiola ó lówó ju gbogbo yín lọ nígbà ayé rẹ̀. Wọn sì sínú aeroplane Concorde ẹ̀ ńgbà tó kú. Abẹ́ yá wèrè ni. Lórí pé ká jẹun, ẹ dẹ̀ mọ́ jẹun, ẹ mọ̀ jẹun báyìí, ẹ mọ̀ jẹ panla. Sójú yín fọ́ ipe mẹ́kùn náà ń sunkún bámúbámú lẹ yó. Àwọn ọba tẹ fi síbẹ̀, mẹ̀kúnnù ò lè wọ pálásì wọn. Pé wọn gbogbo yín wá sọ ara yín di Ọlọ́run. Mẹ̀kúnnù ò lè rí olóṣèlú, mẹ̀kúnnù ò lè rọ̀bà. Gbogbo wa ó fẹ́ nara wa pa tó bá yá mọ̀ nọba kiri lẹ́gbẹ̀ẹ́ títì. Bodyguard tẹ́ máa rí ní palace ọba gan ojú tó lóṣèlú lọ. Kí ló dé? Ṣógun láyé ni? Tá la fẹ́ fẹjọ́ yín sùn? Ṣá máa local government àlè fẹjọ́ ẹ̀sùn yìí? Ẹ wá ní Nàìjíríà dáadáakúdà. Wọ́n ń jà, wọ́n ṣe níjà. Wọ́n á fi ìkanra mọ́ ẹni tí ó ṣẹ̀ náà. Àgbéwá náà rán mọ́ púpọ̀. Ẹ ti da ọ̀pọ̀lọpọ̀ ọmọ lórí irú, orí wọn ti dàrú. Wọn ò tiẹ̀ mọ bí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀. Olùsíyín ojoojúmọ́ lẹ́ nǹkan yunifásitì. Ṣé wọ́n rí ìjọ òde sọ pé employ ní secretariat. Kẹ̀tó kò ń bẹ̀rẹ̀ ti fọmọ yín síbẹ̀, èyí aṣòṣì máa mọ̀. Ìjọ́ wo let's close àwọn ghost workers tó wà ní gbogbo ministry tó pé wọ́n ti kú, wọ́n dẹ̀ ṣe ń gba salary wọn lọ. Ẹ kó sì lọ. Èmi ìkanra yẹn mo máa fi ń kanra mọ́ àwọn èèyàn lórí social media. Màá lábọ̀ olóṣì ní ẹni because mo rò pé ẹ ní ọpọlọ. Why can't ẹ anger yín ẹ fi bá gọ́ọ̀mẹ̀ntì ibi kọ́ ni problem yín. Máa la àgbẹ̀ tí mo ní I hate beggars. Àbó lórí burúkú yín mo gẹ́ ṣe àmà local government yín. I do give money, I do give you, but I pick. I pick on Facebook, on Esabod Freedom Fighter page. Máa ń wò pé ẹ̀yin olùṣòwò ni ẹ kó sí lọ, ẹ kó sí dànù járe, pásọ̀ gbogbo ẹ kó sí dànù. Ìbẹ́yìn lẹ ẹ̀yin lẹ mọ Ọlọ́run pè Nàìjíríà. Ní gbogbo àgbáyé Nàìjíríà ló ní ṣọ́ọ̀ṣì jù. Ṣáyé yín better ni. Àwọn àmà ni wọ́n fẹ́ ṣiṣẹ́ ìṣẹ́gun fún yín. Àjẹlé yín ní òjẹ́gùn kì í rọ́ gọ́ọ̀mẹ̀ntì ló ń yọ yín lẹ́nu, kì í ṣàjẹlé yín. Ṣe rí bí ṣọ́ọ̀ṣì ṣe pọ̀ tí gọ́ọ̀mẹ̀ntì ò ṣe sọ̀rọ̀ ní wípé ṣe pé ẹ̀ ní rí mọ̀ pé certificate tẹ́ ẹ̀ fi ríṣẹ́ torí pé ẹ̀ mọ̀yàn custom, ẹ̀ mọ̀yàn lọ́lọ́pàá, ẹ̀ mọ̀yàn ní secretariat yẹn. Pásítọ̀ wọn ti gbé sí yín lọ́pọlọ pé ayé ló bí ṣe ayé ò ṣe tọwọ́ bọ ògo mi láti gbà tọ́lọ́run ti dá padà. Ṣó decrease ni ayé báwo? Gọ́ọ̀mẹ̀ntì ń ṣe yín wọ́n á da àwọn pásítọ̀ ti ya, ah, ó ti yẹ kẹ́ ẹ travel lẹ́yìn tí gọ́ọ̀mẹ̀ntì láyé Buhari tó kọ lẹ́tà pé embassy ò gbọ́dọ̀ fún yín visa tí mo pariwo sí ìta ńgbà yẹn. Ayé wo ló ń ṣe yín? Ó ṣe jàre, ìṣẹ́ wà nílùú àṣà ń kó ọmọ mi báwo ni ìṣẹ́ wà nílùú, wọ́n ń terrorize yín. Tá máa sọ pé kí irú Nàìjíríà kan má lè combat terrorism, gọ́ọ̀mẹ̀ntì ló ní Boko Haram ẹ̀ mọ́tàn ráyà wọ́n làjà lẹ̀. Wọ́n ń fowó àbò yín ṣàgbàbò lálejò ni. Ta ló fẹ́ bá yín ṣiṣẹ́ kò níye tí ẹgbọ́n náà ti má tẹ̀ bá yín ṣiṣẹ́ ìwọ̀n àwa Nàìjíríà. Mímọ̀ mọ́ ń sá fún mosquito. Ẹ̀rí Tanzania mo sick, mo ní malaria ńgbà mo dé. Mo ṣe lọ rest in Turkey tara mi fi yá. Dókítà mi láti fún mi lántibiotic. Mo mọ̀ èyí tí Áfíríkà kẹfọn lọ jẹ mí kútọ́nu tí mo lọ́njẹ́ yẹn gan ẹ̀fọn jẹ ṣégèsì mi lára. Èmi ò mọ̀ wálé ayé tó le, èmi ò mọ̀ wáyé ayé tó le. Gẹ́gẹ́ lọ mi èkó mi mọ̀ ń lọ. Ṣé tí n bá wá ẹ wà lọ́jì mi sí Aso Rock, ẹ̀rọ kò ní dá fún yàrá yàrá yìí. Owó ẹkún lẹ́ ń kó jẹ. Tinubu, kí nìkan tó fẹ́ ṣe? October 1st is Nigeria independent. Ó dẹ̀ pé next year ló máa kú mi. Tí ẹ declare nǹkan kan, a fẹ́ gbọ́ pé o ti kówó jáde. Wọ́n ti ń kówó jáde láti gbà àárí. Ọ̀rọ̀ yín náà lẹ́yìn pé bẹ́ẹ̀ ṣe ń pè mo ṣe sọ yẹn. Kò tẹ̀ sọ pé free water, pé water ẹ mọ̀ wẹ̀ lẹ́nu tap ní ìsẹ́mọ̀ ṣe. Tí ẹ ṣe nǹkan kan tó wà significant or 24 hours electricity. Àwọn tó ń enjoy 24 hours electricity ní Nàìjíríà, mo interview wọn tó ń sọ fún yín pé wọ́n múná ọ̀dọ̀ wọn, wọ́n ń ra transformer fúnra wọn ni. Wọ́n ń dáwó transformer fúnra wọn ní nílùú tó di lágẹ̀ẹ́sì àlòjù òtì yìí. Tó bá wá Tinubu, ó wà sórí gbọ́rọ̀ bíi búrẹ́dì sangros. Ẹ máa ṣe kinní kan. Ìwọ mọ command ọmọ rẹ ṣèyí náà mọ command ṣé ọ̀kẹ́lẹ̀ bẹ̀ mọ́ bọ̀ wọ Ọlọ́run tí ó yẹ lógo. Abacha ṣe tiẹ̀. Ìjọ tí Àdìfàjà fẹ́ declare rẹ̀ as general, Apple ló pa. Aláṣejù owó Babangida tó gbádùn ayé ẹ̀ mọ̀ báyìí. Ìgbéyàn lọ́básanjọ́ tó jẹ́ ká máa lo fóònù Nàìjíríà náà. A ní ṣe nǹkan tó máa sọ wọ́n ní Ọbásanjọ́ ló gbé mobile phone dé Nàìjíríà. A mọ̀ pé gbogbo olóṣèlú ló ń kówó jẹ, including abroad. Do something significant. Omi wà Nàìjíríà, dam wà dáadáa. Omi. Ah. Tí omi bá wà, Tinubu, mosquito àdínkù. Mi ti analyse ẹ̀ fún ẹ rí. Kò ní sí pé wọ́n ní typhoid, malaria. Bí wọ́n bá ṣe wòwó fún níbi iṣẹ́ fóṣù oṣù 3 báyìí, wọ́n tún ti ní typhoid, doctor ló máa gbà. Because tí omi bá wà, sórí gbogbo àwọn block gutters tó pa àwọn èèyàn ń wẹ̀, omi jáde, gutter yẹn máa máa flow lọ sínú lagoon. Kò ní sí barricade, kò ní sí blockage, kò ní sí nǹkan kan. Torí pé omi, wọ́n ń pọn omi báyìí, wọ́n ń dami síta, wọ́n ń wẹ̀ sọ́kàwé gbogbo ẹ̀, omi máa máa flush. Kò ní sí èké náà pé stagnant tó ń breed mosquito.
Orí ẹ̀ ti dàrú. Tinubu kò mẹ́jẹ wá jẹ president. Ah, mo màmá pa yín tí ó pọ̀. Jẹ́ wá jẹ president. Instant judgement lèmi. N kò gbogbo yín lọ bá bí ṣe ni. Àbí kí n dà yín sínú máa jí dùn. Kọ̀kálẹ̀ kì í travel out ní ìsìn. Èyí ń lu ṣì. Tí ẹ máa gbọ́ná Tinubu. Wá wá wá. Nígbà tí Jonathan wà ń bẹ̀, ó ṣó hospital tó kọ́ sínú Aso Rock. Billions lè máa fi kọ́. With exclusive guard gates. Nígbà Buhari náà tún débẹ̀, nínú bọ́jẹ̀tì ẹ̀, billions fún hospital ní Aso Rock. Ṣé gbogbo ẹ̀yin ẹ̀ Nàìjíríà ẹ máa gbàgbé àní àjálẹ̀ wọ́n ń lọ ọpọlọ yín, ẹ rán ẹ lè rántí nǹkan kan tí gbogbo wa sọ pé ah, state of art hospital tí ó sì nílùú òyìnbó, bẹ́ẹ̀dì bíi gold gbogbo ẹ̀. Kí ló dé Tinubu wá ń travel gbogbo gbà pé òun lọ fún treatment tí ó sì doctors ní Nàìjíríà ni? Economy saboteur ń gbogbo yín, economy saboteur. Nígbà tí wọn náà máa ka bọ́jẹ̀tì Tinubu gbà tó wọlé, ó ní owó tó máa fi géko billions, owó tó máa fi rajá, tó máa fi tún hospital ṣe. Àti ẹ̀fẹ̀ rẹ hospital yẹn gé àwò tẹ́ fi hàn àjọ yẹn tí gbogbo akáwọlé rí pé ajé nìyí o. Meanwhile, America ń gbé jáde, UK ń gbé jáde, Europe ń gbé jáde wípé we need doctors from Nigeria. Wọ́n á ṣe o. Ẹ rí pé ẹ lógun ayé. Ẹ secretary Tinubu, president Nigeria, hospital Aso Rock kẹjọ, ẹ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Kí ló ṣẹlẹ̀ síṣẹ́ ti tà á ni? Abẹ́ kan fi ń camouflage fún wa. Ẹ wo Lagos Expressway tí mo ti ṣiṣẹ́ tẹ ìjọ tó máa ṣí Lagos Ìbàdàn Expressway 1980, and one of the staff tá a ṣí ní toll gate. Kẹ má lè kẹ kí ó ṣe wà ní dual carriage, ẹ wá l'accident ìṣẹ̀lẹ̀ ń gbogbo gbà. Ìjọ ti yẹ kó ní flyover kó kẹ́ ti sọ títì yẹn di bí mẹ́rin. Ẹni tí ó rí ẹ̀tún Nàìjíríà ṣe ẹ̀ lè jọ débẹ̀ láìláì. Kàkà bẹ́ẹ̀ ẹ̀ pa silently. Babangida ò ní bọ́ nínú ogun ayé tọmọtọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ pa yín kò o. Kéèyàn win election kẹ̀dẹ̀ pa sínú prison. Ah, ẹ máa ráre ni o. Ìlú ọ̀dájú. Bó ṣe ń sọ pé gbogbo ẹni tó bá ní kí n wá sí Nàìjíríà, ogun kan tẹ́ bá kojú ọmọ máa dàrú lójú yín. Ẹ rí ogun ìfàsẹ́yìn ìfàsẹ́yìn Nàìjíríà jẹ́ fèmí. Ẹ fèmí lẹ̀. I cannot invest in Nigeria because I'm a blogger. I'm a freedom fighter. I'm a true right activist. I'm not safe in Nigeria. If not, anybody can go Nigeria. Thanks, everybody. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Iṣẹ́ ìdíkẹ́ sọ̀rọ̀ nípa Nàìjíríà, gbogbo yín máa gbogbo ẹ Mohbad, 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 Esabod, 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 àdó tó ṣe, àdó tó ṣe. Orí mo ń bọ́ àsọ̀rọ̀ nípa ti bàbá Ìjẹ̀ṣà, bóyá ẹ̀wọ̀n yẹn ló máa kú sí. Èyí olórí burúkú. Do you know what they call am? Oh, go and Google the word pedophile. Kì í ṣe ẹnìkan ló witness ẹ̀, kì í ṣe èèyàn méjì, kì í ṣe èèyàn mẹ́ta. Wọ́n pọ̀. Ń parí ìyá. Ṣé Ìyábọ̀ adájọ́ ní Ìyábọ̀ ni? She just a free a fighter. Ẹ jẹ́ di bàbá Ìjẹ̀ṣà. Èmi mọ̀ pé jọ́jí Ìyábọ̀ Òjó ló ń jẹ́ nísìnyí lórí burúkú. Ìgbà míì gan mo ti ní mi ìfẹ́ máa sọ̀rọ̀ Nàìjíríà, mo fẹ́ kí ìyá yẹn ó jẹ yín gan. Ìkà lẹ́yìn ẹ̀yin Yorùbá, ìkà burúkú ni. Ó ṣe pé kí Fúlàní pa 70% inú yín, ìkà yín ti pọ̀ jù. Kí 30% ká wá ní New Yorùbá. Ìkà burúkú ni. Èèyàn lè protest now. Ìsìnbáwọn tó dìfẹ́ ní bàbá Ìjẹ̀ṣà náà wà ń gbà yẹn. Ẹ̀sùn tẹ́ ń ká sí Ìyábọ̀ lọ́wọ́ lórí ó wà baseless. Bí mi ṣe ń bú ìjọba tí mò ń bú ọba, àwọn míì support wọn. Bí ilé ayé ṣe rí ni. Báwọn kan ṣe sọ pé àwọn fẹ́ràn Esabod o, àwọn lẹ́kùn torí Esabod, bẹ́ẹ̀ ni àwọn kan against Esabod. Bí ilé ayé ṣe rí ni. Nobody, Not everybody will support your opinion. That is why tọ̀pá tó lè ṣe Lizzy pé wọ́n ti bú wa, ta ló wá fún wa, olórí burúkú lọmọ yẹn, apààyàn ni. She's not a celebrity, she's not a public, she is a self-acclaimed celebrity. Not everything you see that you respond to. The worst celebrity, you are prone to be criticized. Your children will be criticized. Your house, tó máa pẹ́ tó máa bọ̀ ẹ́ títí tí wọ́n á mẹ́nu ọ̀gbà wèrè ọlọ́mọ ni kò fẹ́ gbọ́ nípa ọmọ. Kò sí nǹkan tó lè move mi. Kò sí tó lè move mi. If not so, ẹni nígbà bàbá Ìjẹ̀ṣà, ó rán bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n. Ṣádájọ́ ni. Ẹ̀mọ́ tó ń pè bí ẹ̀ bá ya wèrè ni. Nígbà princess jáde pé ó ń mú lẹ́sọ̀ ọmọ òun, ṣé ààrí fídíò tó ń record? Wọ́n máa ayé àwọn ọmọ yẹn ò ní dáa. Tó ń tẹ̀kọ́ ọmọ yẹn tó ń sọ kíkà ẹ̀ tó gbé sẹ́sẹ̀. Ṣé ẹ rí fídíò yẹn ni? Ẹ àwọn ọmọ yẹn ò ní ní láárí. Torí àìṣòtítọ́ ẹ̀ṣẹ̀ ni. Ká ní woman yẹn ò gbé fídíò tó ń gbé CCTV. Ẹni wọ́n fi set ẹ̀ up. Ṣé ẹ rí èèyàn mẹ́ta ń bẹ̀ tó gbé ọmọ yẹn sórí ẹsẹ̀ bàbá Ìjẹ̀ṣà tó ń sọ̀kì ọwọ́ ẹ̀ tó ń tẹ ọ yẹn? Sọmú tẹ́ bá ní wọ́n fi ọmọ yẹn set ẹ̀ up, wọ́n ṣe record ẹ̀. Ọkọ yín ń bọ́ ọmọ yín sùn definitely. Ẹ̀ ń practice irú ẹ̀. Ó dàbí kí wọ́n fẹ́ràn díndín síbẹ̀ yẹn. Kí ni mo fi set eku dẹ̀ wà nulẹ̀, kí ni mo fi set eku up? Ṣé kò ní jẹran díndín? Ìkànnì Lizzy ló dógun lẹ̀ fọmọ yẹn. Lizzy dẹ̀ máa parẹ́ sínú ogun tọmọtọmọ tẹbí tará gbogbo ẹni tó ń tẹ̀lé máa parẹ́ bí Sodom àti Gomorrah ṣe parẹ́. Ẹ má máa ṣiṣẹ́ kiri ní àìṣòtítọ́ ẹ̀ṣẹ̀ ìbàrẹ̀ ayé ìṣọ̀tọ̀ Ọlọ́run. Ẹ rí fídíò nígbà tó ọmọ yẹn sá wọ kitchen nínú fídíò yẹn, bàbá ṣẹ̀ṣẹ̀ sátẹ̀lé ọmọ yẹn wọnú kitchen. Báwo ló ṣe jẹ́ set up? Ṣé princess ló gbé sẹ́sẹ̀? Ṣé sọ èèyàn lè fàgbàlagbà pé kó sọ ọmọdé? Kéèyàn bá gbàlagbà gan sùn nílùú òyìnbó, ẹ̀wọ̀n ni pẹ̀lú tipátipá. Ṣé nígbà tọmọ yẹn, ẹ rí tọmọ yẹn, fídíò yẹn ò ṣe é gbá torí Facebook. Wọ́n gbé fídíò yẹn jáde nígbà yẹn, àwọn èèyàn flag ẹ̀. Ẹ nígbà tọmọ yẹn sọ pé kí bàbá Ìjẹ̀ṣà fi hùn lẹ̀, tó ń fẹ́ pé tó fẹ́ tú bra ẹ̀, tó tún mú ìka ọmọ yẹn tó ń bẹ̀, tó ń ṣe báyìí. Ah, àwọn ọmọ yín máa máa ṣiṣẹ́ níbi tó máa dé ni. Ó ti gbé assignment fún yẹn, sunkún sábọ́ kẹfì wẹ̀ àlàlà àlàlà. Òtítọ́ ọ̀rọ̀ mi lọ́lọ́run ó fi máa gbé mi lékè. Ìtaari fídíò rẹ̀, báwo ni Ìyábọ̀ ṣe set ẹ̀ up? Ẹni kí ló dé tí princess ṣe kúrò nínú ilé tó fáwọn méjèèjì sínú ilé? That mean wípé ọkọ yín ó ń dú ọmọ yín obìnrin. Ṣé ọkùnrin yẹn ṣe baby sitting ni nílùú òyìnbó tó kọ́ àwọn obìnrin ló dẹ̀ ń baby sit? Ah, mi rò pé yẹ̀yìn Yorùbá, not all of you, 70% Fúlàní máa pẹ́ ẹ̀ lè rí ẹ̀yọ́nú Ọlọ́run mọ́. Ó náà ni wọ́n ṣe kíá nípa yín tó ń tọ́jú àwọn yòókù. A rí fídíò CCTV. Ah, ìyẹn lọ bẹ́ẹ̀, yàtọ̀ sí fídíò. Ẹni ẹ̀ ń bá Ìyábọ̀ jà torí pé ó ń support Wùmí, ṣé yóò support Jòsí? Wọ́n ní kò ní ẹrù bẹ́ẹ̀ ṣe ń sọ pé Sábọ́ọ̀dù olórí burúkú ni, kò bímọ yanjú. Mo mà ní followers gan, mo mà láwọn tó fẹ́ràn mi gan. Kò sí country tí má dé báyìí, wọ́n máa entertain mi ni, àfi tí n bá yọjú. Wọ́n máa sáré ṣe party emergency fún mi ní lamẹ́ríkà everywhere. Ìyẹn ìwé ti wà lára ń di o, ẹ wá kọrin fún ìyẹ̀wé mẹ́wàá tó kórìíra ẹ̀ tẹ́ má dẹ̀ ṣe party, àwọn haters ló máa kọ́kọ́ ń débẹ̀ tó máa record. Ọ̀dọ́ ọmọ tí kọ́kọ́ máa rí record. Ẹ máa try láti fi ní gbogbo clip àwọn party tí n bá ṣe, kẹwàá máa wèrò lẹ́yìn mi pẹ̀lú bí mo ṣe sọ pé mi fẹ́ yan èrò èrò tí máa ṣe party. They love me because I'm a truth sayer. Some people will hate me because the truth is bitter. Nígbà tí ẹ sọ pé Ìyábọ̀ ń support Wùmí apààyàn, ẹ dá mi lóhùn. Ṣáwọn kan ò sọ support bàbá Mohbad tó ti gbà pé ọmọ kú, tó tún act fíìmù lọ́wọ́. Ṣẹ́yìn ò rówó lórí ọ̀rọ̀ Mohbad? Èyí tẹ́ attack Ìyábọ̀, àwọn tó ń support Wùmí ò rówó lórí social media because the truth is bitter. Ibi tó máa ti ń dẹ́ṣẹ̀ lè rò máa ń pọ̀ sí ibi tí kàbá wà. Bíbélì náà sọ bẹ́ẹ̀. Ó ní ilé ìjọsìn tó rò bá wà tó bá pọ̀, ó lóhùn sí níbẹ̀. Ó nítorí pé ọ̀nà tó ró ló wọ ọ̀nà èyí tí ń ṣe ọ̀nà Carmel. Ẹ lọ kàwé yín náà. I'm not a Christian, I'm not a Muslim. Mo máa ń ka holy books gan. Ṣé èèyàn kan ló bí Wùmí? Òun ló pa mọ́sẹ́ mo sọ fún yín. Nígbà tí Bárábà apànìyàn nínú Kúránì, nínú Bíbélì, tó wà lẹ́wọ̀n, tó mú Jésù tí ó pààyàn, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ̀rẹ̀ sí ní ráyọ̀ tí kiri pé fi Bárábà sílẹ̀, ẹ̀kan Jésù má gbélébù. Ṣé Bárábà tó já pààyàn kò ní supporter? Kò sí. Wùmí á ní supporter. Excuse me. Wùmí á ní supporter. Báwo ni òṣèré ní supporter? Ṣé ẹ fẹ́ kàn má gbélébù ni? Ta ló wá benefit nínú justice for Mohbad? Ta ló rí owó lórí ẹ̀? Ẹ̀yin tí bàbá Mohbad ni. Supporter Wùmí ò pọ̀. Báwo lẹ ṣe ń ṣe ilé ayé báyìí ní Yorùbá? Abájọ ẹ̀ fi kú olùjú kan náà jọ tẹ̀ tí ń sọ̀rọ̀. Àbí kẹ́ máa gan fight. Abájọ táyé yóò ṣe ta sánsán tẹ́ ẹ̀ rí ìwé ilé tẹ́ ẹ bá rà tàbí tẹ́ ẹ bá pọ̀, ẹ fi hàn wá. Iye máa fẹnu kọ́lé. Bí n bá ra lé, mo máa fi ìwé hàn yín. Kí ló dé? Àwọn tó máa ṣe sọ Wùmí yẹn kí gbogbo ayé bá a ṣe sọ pé ìyà ń jẹ yín Nàìjíríà, àwọn tó ń support àwọn ọlọ́pàá tó ń gba bribe, àwọn tó ń support àwọn olóṣèlú, wọ́n wà tó máa jáde lọ́la. Míwàá ìyà ń jẹ àwọn èèyàn. Bóun ni Ìyábọ̀ ṣe jẹ̀bi ń bẹ̀? Ìyábọ̀ lè mú Wùmí mára because she is a freedom fighter. Torí pé ó lọ́mọ òkókó lọ́wọ́. Ẹ̀yin adìyẹ ìyẹn dúró ká da tinú ẹ̀nù. Ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ̀ mọ̀ abáde ẹ̀ mọ́lé tẹ́ ẹ ti kọ́ lórí case yẹn. Ìbá Ìyábọ̀ ló jẹ́ kán wú òkú yẹn. Ká ní Ìyábọ̀ ò lọ sílé pé kán lọ wú, bóyá kán rí sí bó mọ́ ṣe sí òdá pé public figure, ẹ̀yin ò ní rí gẹ̀tẹ́ ń gẹlé ní bó ṣe wà mọ́ṣúárì, bọ́mọ yẹn ṣe wà mọ́ṣúárì. Ọlọ́run á ṣèdájọ́ lórí gbogbo tó mí àti tí ó mí lórí ayé. Mo máa ń sọ pé tó máa ń ta ló jẹ̀bi lórí òkú Mohbad, Wùmí ló jẹ̀bi. Bó ṣe kò ní ní supporter ni. Ó lè jẹ́ accidental. Tẹ́ ẹ bá fún ọmọ yẹn ní ẹgọ̀ ẹlẹ́fẹ́mi tó pa Mohbad, ẹni tẹ́ fẹ́ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀, ẹ̀ ń jẹ̀ ní pọ́npọ́, ẹ̀ ń jẹ̀ ní kúmọ̀. Òun ló mọ mi sọ pé òun ló pa o, but ó máa draft ẹni tó ṣẹlẹ̀, ẹni tó wà nídìí ẹ̀, but ẹ̀ ń jẹ̀ ní kúmọ̀, ẹ̀ ń jẹ̀ ní pọ́npọ́, ẹ̀yin dẹ́ ń gbádùn, ẹ̀ fi ń kọ́lé. Ayayaya, Allahu Akbar. Ọ̀nà yín ò lè là. Gbogbo tẹ́ ẹ fi kójọ èrè ní òwò lágbára Èdùmàrè. Ibi òṣìṣẹ́ burúkú báyìí kí n tó kọ́nà tó bless mi. Kí ló dé? Ẹ̀sùn tó ń fi kàn Ìyábọ̀ nìyẹn. Lizzy bá máa sọ. Lizzy ó ní wọ́n gba SAN, very popular SAN yìí. Ó nítorí pé SAN yẹn ti ṣiṣẹ́ fún Ìyábọ̀ rè. Kí ló dé tí bàbá Mohbad ẹrù sọ mi létí kì í ṣe ṣẹ́ṣọ́ ní bá rẹ̀ nàbí kí ni? SAN tó sọ pé bàbá Mohbad gba SAN. Torí pé SAN yẹn ó ló ti defend Fọlá ní kóòtù rẹ̀. Ṣítù. Ó bẹ̀rẹ̀ sí í ṣépè wípé bàbá Mohbad ó máa lọ ẹ̀wọ̀n, ṣó yẹ kó lo SAN yẹn, ṣó ti gbà wípé ọ̀tá ẹ̀ ni. Ah, Lizzy ò ti ya wèrè o. Ok. Fún bàbá Ṣítù ó gánú ayé gba SAN fún Bàbá Mohbad tó bá like SAN Shittu, lọ san owó SAN throughout the court case. So ìwà tó wù nípa Fọlá nìyẹn. Tó bá rí ẹni Nollywood pẹ̀lú ẹ̀ tí wàá bú wọn o, nítorí wípé wọ́n tó ń support bàbá Mohbad tó pé ló fẹ́ lọ lo SAN Shittu, o ní bàbá Mohbad ṣe máa lo ẹ̀wọ̀n bó ṣe lọ lo ó ń ṣókò mọ̀ pé àwọn ọ̀tá òun ti lò wọ́n rí. Ayé ẹ̀ ti bàjẹ́ Lizzy, òfò ti ṣe é. Ṣé gbogbo àwọn tó ń support ẹ lọ́kùnrin lóbìnrin, they are doing it for a fame. They knew something is wrong with your brain. Tó pẹ́ nìkan ti lo sáà nǹkan nìkan gbọ́dọ̀ lò, àbí ṣé bàbá Mohbad àti Ìyábọ̀ ṣọ̀rẹ́ ni wọ́n ni? Ah, tẹ́ bá tẹ́ tíbi tí ò bá drop SAN yẹn, ẹ lọ gba SAN Shittu. Ẹ ṣe ìgbà tí Dùmọ̀tà, ìgbà tí Fọlá, ìgbà tí kinní kan wọ́n lọ lò ó. SAN is meant for everybody. He's doing his job. Tí wọ́n bá fẹ́ jẹ́ olórí tí wọ́n bá sọ pé olórí burúkú ọmọ alágbàná ni Lizzy, ó yẹ kó sọ pé bàbá Mohbad sọ pé ó ń jà fún bàbá Mohbad. Ah, irọ́ irọ́, ẹ̀ má lo SAN yẹn. SAN báyìí ṣe búwọ̀ náà ní SAN olórí burúkú bá ní rẹ tó mú lẹ́tà kóòtù wá tí mo yà, ṣe búwọ̀ ní SAN kétò fi gba bá ní rẹ fún kó dẹ̀ mọ́ kó fẹ́ sanwó ẹ̀. Tó bá máa wí lọ́la ní ìsìn àwọn ẹ̀gbọ́n tó òun gba barrister fún bàbá Ìjẹ̀ṣà lóṣì, ẹ̀gbọ́n tó ìgbẹ́ tó ní ó ná over $200 million lórí campaign Tinubu. Ayé ọmọ yìí ti bàjẹ́ sẹ́. Fake yẹn ló fi ń gbé yín lára, fake life. Bó sọ pé aṣọ tó máa fi ṣe photoshoot tí tó kì í fi lọ sí party, because people will see the quality. They will see the quality of your shoe, because physical appearance is different from a filter. Puma yìí kó yá ń bí tí n bá lo filter, ó máa funfun gan, but ó máa jọ àwọn máa kúṣẹ̀ tó ń kó káàkiri. Àmì sọ̀rọ̀ tán Sunday ni mo máa ń ṣe chat náà. Mo kàn tiẹ̀ ti ṣiṣẹ́ lórí kọ̀ǹpútà látẹ̀ẹ̀kan. Kí ló gbé báyìí? I need to go to bed now. Iṣẹ́ tó ń wà ní ojúmọ́ mọ́lé mi. Ẹ ṣe kan o, àwọn ó yá wèrè o. Ìbò sọ pé ó pe bàbá Mohbad kó sá Ìyàbọ̀ torí Ìyàbọ̀ odò rẹ bàbá Mohbad, olórí Joseph Mohbad, wọ́n dẹ̀ wá lọ gba Ṣítù nìyẹn torí wọn mọ̀ bóyá étà rẹ ti lórí kí tó ló bá ní rẹ àgbà òfo bá ní rẹ yẹn tí ń da Nàìjíríà rú, kí tó ló sá fún bá ní rẹ táwọn ajagun balẹ̀, àwọn ajagun gbalẹ̀ tó ń lò láti gbalẹ̀ onílẹ̀. Mi bàbá gba àbúlá kí n bàbá aṣọ́wó ló jẹ́ kẹ́ lọ gba ẹni Ṣítù ni. Ẹ jẹ́ kí n fún yín ní sàn. Àgbà òfìfo. You are nobody. God is waging a war against you. You can't travel out of the country. You are stuck. All your colleagues are traveling. Water, because your money is water. You can't travel. You can't go Mecca. You can't go Gambia. You can't go New York. Láti ẹ̀ ti gbé Florida lọ pé ibi tá a bí ẹ sí ní ìwà lọ gbàtọ́jú kò lè sọ̀rọ̀. Kátàkátà ló kù. Àdòtẹ́sì, ìndìbùsì, ìndìbàkà, ìndì ah Ọlọ́run mi, mo sọ fún yẹ tó wá kọ́kọ́ wá fún mi because mo bẹ mo gbìyẹ gan. Mo ní I will make sure oh Esabod, I will bring you down. Orí pa ọ̀rọ̀ iṣẹ́ ò kì í stress mi. Ó ṣe pé ní ìgẹrin tó ń ṣe ọmọ rẹ̀ máa kú orí tí mi ò jáde tí mò ń wẹ̀ níran àló ti tán. Ìdààmú pìtìpìtì ayé ti bà ẹ́ nílùú ìṣaláṣọ fake. Aṣáàrè pé wọ́n ní fàṣàṣe gbogbo tó ń lò náà fake ni. Kó sì lọ́jọ́ òun ṣẹ́ṣẹ́rẹ́ tí ń jolùṣẹ́ lójú. Olówó kan láàrin ó tó ṣe mẹ́fà, ó tó ṣe gbogbo yẹn yín wọ̀wọ̀. Mo ti wá fún yín o. Ogun ti yá, ẹ dìde, àwọn wèrè aṣòṣì máa mọ̀. Good night. Ẹ bá mi patronize àwọn vendors mi, ẹ jọ̀ọ́. All the adverts are on tí bá ti ń ṣe àwọn show bá mi kì í láì kí n máa advertise wọn. Ẹ̀rí tí Lizzy lọ competition fún wọn wípé ah, Nigeria government Esabod ń ṣiṣẹ́ fún fẹ́ tó lọ ń fọlọ́pàá ààrẹ sí wọn. Àwọn tó ń sponsor rẹ̀ ni, àwọn tó ṣe kinní kan ní olórí burúkú. Ṣé newspaper àbí tí rédíò tó bá ń sọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì wọn ní polówó ọjà, kí ló ní í ṣe? Ó tiẹ̀ mọ̀ bóyá wọ́n ń wò mí gan ṣá. Mi ti ẹ̀rí wọn kánjọ́ yìí láì ṣàtìmẹ́rí. Wá ṣòṣì má ní kẹ́ni má ní ẹ̀dá lọ́lá sórí Fọlá ó ti gbogbo rẹ̀. Orí Fọlá ó travel kó tiẹ̀ jẹ́ ó ti ní Tanzania.
Ẹ ó travel lọ kà owó lè wọ bó bá tó bá wọ plane Abuja, economy ló wọ̀. Ayé mo sọ fún ẹ, kò sẹ́ tó kọlù yìí. You can máa bring it down. Aláì ẹ mọ̀lẹ́ ẹ̀ lè bá. Oh, tóògùn kan iye ewé fún rẹ̀. Ibi olóògùn. Adé Adédèjì ọkọ mi, how are you? Ẹ ṣé gan ni o. Adé Adédèjì. Ṣé ìjọba wa sọ pé sales wa máa tán lọ́ndì 38? Ó dà pàtí bọ́ sí 29 àbí 28 kọ́ lọ́wọ́ báyìí. 28. So 2 days more. 40% discount on www.esabodspiritualcenter.com. Our website link is in all my pages. Ẹ bá mi kọ ẹ patronize àwọn vendors mi. Kì í ṣe àwọn tẹ́ máa rajà lọ́wọ́ wọn tí wọ́n ní deliver gbàtáyé wọn ò fẹ́ tà. Kò sí à kì í ṣe àwọn tí kinní kan ẹ fẹ́ rẹ Africa food àti ní new advert, eat and eat. Mo ti gbé yẹn náà sórí TikTok. UK ló wà, wọ́n post worldwide, àpọ̀n ògúnfe nǹkan kan báyìí. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Bí mo ṣe ṣe dúdú tí mo chocolate, iṣẹ́ House of Farida ni. Ó lọ̀gá oní cream, ọ̀pọ̀lọpọ̀ àwọn cream yẹn, ọ̀dọ̀ ẹ̀ wọ́n ti ń gba training, wọ́n ti lọ ń kọ́ṣẹ́ tó máa ń ṣe training school. Cream ẹ̀ dẹ̀ cheap gan. Ó dẹ̀ wà, ìjọ́ tí mo dẹ̀ tí wọ́n ń polówó fún over 5 years now. Mi torí kíní ó pé 5 years ní June tá ń lò yìí. Mi ì dẹ̀ rí èèyàn tó pè mí ẹ̀ rí. Cream ẹ̀ ni mò ń lò. Má ti lo mask collagen báyìí, cream ẹ̀ ni. Iye oníyà àgbà ti dé. Ẹbí tí mo jókòó bí arọ. Ẹ̀yin ká tiẹ̀ ní irun ń bẹ lábẹ́ mi ní ìsinsìnyí, mi ìgbà mọ́ fi báyìí ṣe rí bí mo ṣe ń ṣe kíní kò sí wíwẹ̀ ní kólóbó ni. Inú ẹ̀ tí ẹ̀ ń bí mi. Gbogbo yín tẹ́ bá mọ̀ tí mo fi lè ré òbòdí mi dànù kí n tiẹ̀ mọ́ ní mọ́ rárá. Torí mo try láti lu ọ̀bẹ àyà mi já. Ah, ikú ò rọrùn o. Àbí kẹ́ bá mi pè pa. Òbú Esabod Àṣàbí ọmọ Fóyèkẹ́ o. Ó yá parẹ́. Ẹ tiẹ̀ kọ́kọ́ dógùn wò lára òbò mi ná. Ní sì wá jẹ́rìí ságbára Ọlọ́run. Ọlọ́run máa bá yín polówó ọjà yín. Ah, ẹni yẹn lóògùn gan-an. Ó lóògùn ní Gẹ̀bú gbó o. Bó jí báyìí ní ìbàróbò ní. Ah, ó kọ́ ẹ mọ̀ ìgbà tó ń mú òbò tó mú kó ní Ìbàdàn tó ń mú ní Nàìjíríà tó fi ń ṣó tó máa gbàyàn báyìí gbogbo ẹ̀. Ẹni òbò tó kún bọ́ Àṣàbí Ẹ́sítérì ọmọ Fóyèkẹ́ Àlàkẹ́ Àtinúkẹ́ ó parẹ́. Èmi àti ẹ̀ ń já lọ́wọ́ yìí nídìí ẹ̀ o. Yìí tí ẹ̀ máa ní láti máa fojú fùrọ̀ yìí mọ̀ fi tọ̀. Ẹ mú gbogbo ẹ̀ lọ pátá àti ilé ìtọ̀ gbogbo ẹ̀ kò ṣe nǹkan kan. Káròdì máṣọ yìí mọ̀ fi ilé èṣù tọ̀ yìí mọ̀ fi yàgbẹ́. Tẹ́rẹ́ lè mi ò fẹ́ rí ń bẹ́ mọ̀, ìfẹ́ rí ń bẹ́ mọ̀. Wàláì ìfẹ́ rí o. Ìfẹ́ rí. Ah, ó ti wá ṣẹ́ńjì kọ́lọ̀ ní tiẹ̀ wà láìkí ó wá dàbí ẹmọ slug tá a máa rí ní garden nílùú òyìnbó yẹn tó fẹ́ dàbí ìgbín gan fáyín jù lọ. Ànígbà mi tí n bá là báyìí, tí n bá bọ́ ṣòkòtò, tí n bá là báyìí, tí mo wo mirror wájú mi báyìí, àyà tó sáré padé àlọ́ ó ń fún mi nightmare. Ah, gbogbo arúgbó ò dáa o. Èmi mọ̀ tẹ́yìn tẹ́yìn tó yà arúgbó mi mọ̀ tẹ́yìn ṣe o. Gbogbo àgbàlagbà ò dáa o. Ah! Ìdọ̀ tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ọkùnrin bó ṣe máa dúró ní méjèèjì àdó wọ́n wá ṣubú léra wọn, wọ́n cross over. Adẹ̀ǹbẹ̀ lọ́wọ́ ẹ̀yìn over 60, ṣé bí tiyín náà ṣe rí ààrẹ ní fún mi lésì? Àná wọ́n ṣubú léra wọn ní báyìí. Bí ẹ̀ tó pé bí nǹkan kò wọ ọbẹ̀ láti gẹ̀ṣẹ̀ rí kí dọ́dẹ̀ ṣubú léra wọn, kí ló dé lẹ́yìn ṣe Sesame Twins wọ́n ń pè ní àwọn ìbejì tí wọ́n ń lẹ̀pọ̀. Ok, ẹ jẹ́ tó fún yín ní nǹkan kan tí n bá rí, ó dẹ̀ máa fún mi lámì àgbèjájú bí tó ti ń ṣe ritual yẹn. I will give you ₦3 million on live chat. I'm saying this. Orúkọ ìyá mi tẹ́ fi pípa ni Fóyèkẹ́ Àlàkẹ́ Àtinúkẹ́. Ẹ kọ́lẹ̀ orúkọ mi gangan, àbísọ mi Tòkunbọ̀ tán mú mi sí gbogbo Nàìjíríà. Orúkọ tí ìyá àti bàbá fún mi ni Tòkunbọ̀. Tòkunbọ̀ school, gbogbo school mi Tòkunbọ̀ Abọ́dẹrìn mi jẹ́. Esther lórúkọ àbísọ mi, Tòkunbọ̀ Àṣàbí lóríkì mi, ọmọ Fóyèkẹ́ Àlàkẹ́ Àtinúkẹ́. Òbò rẹ̀ là ń pè lọ́gànjọ́ òru, ó ṣì gidi parẹ́ parẹ́. Àní ní mi lára, ó tún kọ́ sí mi tí mo fi ń ṣèfù ẹ̀ ní mi ní tí ẹ fẹ́ rí mọ́. Ẹ má wo ìmọ̀ fẹnu tọ̀ àti ihò mú gbogbo etí etí gan ìmọ̀ fi tọ̀ kí ìkànjì báyìí Kó ti pòórá, 3 million ni. Tí má ti wá lọ ṣe ṣáàtì pé ìrìn rí mọ́ o, ìrìn rí kíní mi mọ́ o, díẹ̀ mú pé wọ́n lè ṣiṣẹ́ yẹn, kò dẹ̀ fẹ́ evidence, 3 million wà láì. Ṣé tí má fún ẹ 3 million, màá tún bẹ́ẹ̀ gbaṣẹ́. Ìbá ṣe pásọ̀, ìbá ṣe àfà, ìbá ṣe babaláwo, ẹ pè pa. Ìbá ṣe oníṣìgìdì táyé ẹ̀ ti bàjẹ́, ẹ pè pa. Lizzy, bá mọ́bò mi lọ sí ọ̀dọ̀ bàbá lábúlé tí ẹ jẹ́wọ́ fún wa pé olóògùn lórí pidán lórí kìnní tí mò ń lu yìí, ìfẹ́ rí mọ́ ní. Bàbá mọ̀ pé mo tó bo yìí, tó bá ń gbọ́ mi tẹ́lẹ̀dẹ̀, bá ń gbọ́ mi, padà sí bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, padà síbi bó ṣe ta kété tẹ́lẹ̀. Ètò ṣubú lura wọn yẹn, mi ìfẹ́ rí ẹ bẹ́ẹ̀ mọ́ láyé rẹ̀. Wọ́n pè ọ́ pa láàsì ni, kò ṣe nǹkan kan. Ẹ jẹ́ fi ho mú tọ̀, kò ṣe nǹkan kan. Tẹ́ bá pèpà yín bá yín wáṣẹ́ pé babaláwo ló ṣe, torí àwọn tí mo fẹ́ mú òbò wọn lórí Facebook pọ̀. Mo ní tí n bá kú lé ní àkúfà ni, màá kó àwọn èèyàn lọ lórí social media gan. Tí n bá kú lé ní, mo ti ń sọ láti bí 6 years, àkúfà ní kú mi máa jẹ́. Màá máa mú yín lọ nílẹ̀ yọ kọ̀ọ̀kan. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ Lizzy, ó tẹ̀lé mi àbí kí ó tẹ̀lé mi. Satanic cream yóò lọ, bí pé aláṣọ kú yóò lọ. Àwọn abọ́ba iṣẹ́ rí, ọba ò gbọ́dọ̀ kú ká má sin àwọn èèyàn. Abọ́ba kú ni wọ́n. Sunday Omiyan yóò tẹ̀lé mi, Lẹ́gbà yóò tẹ̀lé mi. Àwọn olóòtú máa ń bú mi náà, ìgbín rọ lórí burúkú ní ìgbín, mo kórìíra gẹ̀yìn mi tiẹ̀ fẹ́ rí sàkánì mi. Ìgbín ṣáà máa bá bárẹ́nẹ́sì máa bá lọ. Ta ni yóò tún tẹ̀lé mi o? Lizzy, múra lẹ̀ o. Ìbọn sọ pé kò wàhálà, gbogbo alájọ ń lọ. Ọlọ́run gbọ́, àǹjọ̀nú ni mí láyé, mò ń sọ fún ẹ. Mo dẹ̀ ti ń sọ for the over 10 years, tí n bá kú, àjọ ń lọ ni. Kò sẹ́ni kankan tí yóò dúró nù wa. Dọ̀kásì àkànmọ́ délédé wa ni tó a gbọ́dọ̀ fẹ́ nìkan lẹ̀ tí ó mọ̀ rántí wa. Wàhálà, àjọ ń lọ ni. Àjíjọ lọ yìí ni o, àjíjọ lọ yìí ni o. Èèyàn tiẹ̀ ń wà nínú sàárè òkú, mo fẹ́ mu sìgá, bá mi ra sìgá, bá mi rí ilé, gbogbo àjọ ń lọ ni. I swear to God Almighty, àkúfà ni. Kò dẹ̀ sí tí mò ń sọ. Ó better kí Lizzy tètè pa mí nìsín, torí Lizzy gan wọ́ gan ni wọ́n lára. Within 24 hours àjọ ń lọ ni. Láti gan ó tẹ̀lé wa, Láti ó tẹ̀lé wa, Florida ó tẹ̀lé wa, gbogbo nǹkan tó wà nílé àtàwọn ọmọọṣẹ́ gbogbo ni ó tẹ̀lé wa. Gbogbo tó wà nílé ẹ̀ ló máa tẹ̀lé wa. Ó sì sọ lánàá, ó ló ṣe wà, ó ní mo wà níbi tó dè mí mọ́, ó ní mo ṣe wà nínú ìgò lé. Mo bẹ̀ ní last week pé fi mí lẹ̀ nínú ìgò, fi mí lẹ̀ nínú ìgò tó dé mi mọ́ yọ tó ṣe ritual. Ó tún wá sọ pé ẹ sábọ́ọ̀dù tó ṣe wà nínú ìgò. Gbogbo nǹkan nílé ẹ̀ lájọ ń lọ. Múyìwá Adéjọbí gan ó tẹ̀lé wa, ọlọ́pàá gbọ́n, ọlọ́pàá tó ń ṣiṣẹ́ fún àjọ ń lọ ni. Yín mọ̀ jàkiri inú afẹ́tẹ́gùn ni. Ó ní ẹjẹ́ ń bá yín rómù báàdì. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe justice yá káwọn èèyàn yín kiri dínà yẹn ni. Ẹ̀yin má wọrí, ẹ̀yin ò ní wúkì Mohbad lọ́bẹ̀ lọ́wọ́ ẹ̀yà láyà ẹ̀ olùṣe amukun mẹ́kọ̀ọ́ ẹni òfò. Bí ẹ mo wà lára àwọn tó máa ń ṣe justice, ẹ̀yin ló ṣe àṣòṣì máa mọ̀ ń wò yín láwò sunkún ẹ̀ ń wọra yín láwò rẹ̀ rìn. Ó yẹ ń block ẹ̀ ní jẹ́ tó worúkọ ẹ̀. Ó dà pé the same person tó béèrè question yẹn, ó ní kinní kan God then dájọ́ máa block ẹ̀yin méjì yẹn tó má ti rí henceforth ẹ̀yin comment yẹn bá tún kọjá. Whether you say you are playing, I will block you. Last mo máa fún yẹn ní first last my page mi tolerate nonsense bí. Ẹ má bá mi dá para. Tẹ́ bá fẹ́ bú mi, go to your page, go and stage a show for me. So yẹn ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olùsí àtà ló tún sọ mí di Fáráò. Ta ló gbé adé ìwo tó ní ẹ Fáráò ìta ní ẹni yìí táwọn máa fọlá pìtàn. God bless Pharaoh mask. Ó ga ọ́, ó ga ọ́, láì ṣe pẹ̀lú ẹ̀ wà ní Libya àbí Egypt. God bless you. Ó dàárọ̀ ayọ̀lájì. Èmi ò ń tolerate anything bí mi.
Ìwọ dájọ́ ọ̀sán náà máa tẹ́ bá bá mi pé kí mo máa ń block yín kiri ni. Lórí burúkú ẹjọ́ máa ń ṣẹjọ́ yín ni. Bórí bàbá Mohbad bá pè ní àti ìyá Mohbad àti gbogbo àwọn ẹbí Mohbad tó máa ń ṣe olórí burúkú ẹ̀dá ni wọ́n ń forúkọ ọmọ wọn kúrú sí gbogbo platform wúkì Mohbad wọ́n ti sọ ọmọ yẹn di yẹ̀yẹ́ náà. Wọ́n ti sọ ọmọ yẹn di yẹ̀yẹ́. Ṣe rò pé nǹkan gidi ni? Kí lẹ̀ wá ń ṣe justice for Mohbad fún? Tọkùtà bá ti lọ sórí Instagram, mo máa rí lórí comment àwọn wúkì Mohbad. Tẹ bá rí ọ̀dọ̀ kinní náà lẹ́gẹ́ wúkì Mohbad, ẹ̀dẹ̀ lé ikú ẹ̀dùn yìí. Ọlọ́run ò ní fèrè fún gbogbo yín. Ìdájọ́ Ọlọ́run á bà lórí yín. Èmi ò róore pẹ̀lú yín, wàláì, ogun ọ̀run náà ò dẹ̀ róore pẹ̀lú yín. Ṣe tó ẹ̀yin tí wọ́n sọ pé kú mi jà, ṣó lè fi òkú ọmọ ọmọ kékeré lọmọ tó kú yìí, ẹ̀dẹ̀ ló dùn yìí. Ẹ wà lọ́dọ̀ lẹ́gẹ̀ yẹn ń ṣe kinní wọn kọ wúkì Mohbad, wúkì Mohbad. Bíbà tẹ́ ń fi bàbá bàbá àwọn parents ẹ̀ ṣe yẹ̀yẹ́ ni. Èèyàn aṣòṣì máa kó ró sórí burúkú ẹ lọ nínú ilé rẹ̀. Bó ṣe rí ni ó dàrọ̀ báyìí. Má trigger mi, ó dàrọ̀.